Òkùnkùn bójú ṣe ṣẹ́ ibi, ẹni burúkú fojú jẹni re, ojú la rí ọ̀rẹ́ òde nú. Torí tí ká ọkàn ò ní gbé, ire ló bá mọ tẹ̀ra mọ́, àbọ̀ wá bàlàyé ò tẹ̀ra mọ́. Jẹni re, ojú la rí ọ̀rẹ́ òde nú. Torí tí ká ọkàn ò ní gbé, ire ló bá mọ tẹ̀ra mọ́, àbọ̀ wá bàlàyé ò tẹ̀ra mọ́. Ayé kò tí tó Ọlọ́run ò fẹ́ rọ́, ọ̀rọ̀ ò pé mẹ́ta ẹ máa bá mi bọ̀. Ẹni ò gba kádàrá àgbà kò dòrò, èyí ò wúwo yàn láàyò tẹ́ra mọ́. Àfòkùnkùn bójú sí iṣẹ́ ibi, ẹni burúkú fojú jẹ ẹni rere, ojú ẹ̀dá la rí ọ̀rẹ́ òde nú. Torí tìkà láyé ọ̀kan ò ní gbé, ire ló bá mọ́ ò tẹ̀ra mọ́, àbọ̀ wá bàlàyé ò tẹ̀ra mọ́. Kìnní kan tí mo mọ̀ tó dá mi lójú, a kò nígbàlúbọ́sà ká fi kálá, èyí ò wúwo yàn láàyò tẹ́ra mọ́, ire ló pé ara mi ò ẹ́ ṣe rere. Àfòkùnkùn bójú sí iṣẹ́ ibi, ẹni burúkú fojú jẹ ẹni.
I can't hear you. Ẹ sọ̀rọ̀ sókè.
Small letter C. Small letter C. Capital letter D.
Capital letter D, small letter D.
Small letter D.
Sọ̀rọ̀.
Capital letter E.
Ẹ káàárọ̀ mà.
Ah, àbúrò, báwo ni? Káàárọ̀.
Yes ma. Ìgbà tí mọ́mì wa ń lọ nídàjí, náà wá sọ pé tèmi bá ti múra bí iṣẹ́ láàárọ̀ pé kí n mú ya lẹ́sìn.
Ẹ má tún jẹ́ kó pẹ́ báyìí mọ́ o. Okay. Ṣayọ̀, how are you? Oya, go and sit down.
Ó dàbọ̀ mà.
Lọ jókòó tí àwọn ọmọ Àwa àbúrò.
Ó dàbọ̀ mà.
Ṣé mọ́mì Ṣayọ̀ rán ẹ sí mi ni?
Ẹ má bínú mà, tán bá dé màá jíṣẹ́ fún wọn.
But ìjẹta nígbà tí Ṣayọ̀ wá sí lesson, wọn ò fún lówó. Àná, wọn ò fún lówó. Èní náà same thing ni. Ẹ wo, tó bá ti dọ̀la, ẹ bá mi sọ fún màmá Ṣayọ̀ tẹ́ bá délé pé kán jọ̀ọ́, pé kán rán Ṣayọ̀ sí mi lọ́la tó bá ń bọ̀ lesson. Ṣé ẹ gbọ́?
Mo ti gbọ́ mà.
Ìwọ Ọlọ́run, ṣé bó ṣe máa máa lọ rèé? A ní káwọn òbí máa san 150 lọ́sẹ̀, wọn ò rí san. A tún ní kó máa san 20 20 naira lójoojúmọ́, ó tún di wàhálà. Ṣé bó ṣe máa máa lọ rèé tí màá fi kọ́lé?
Oh yeah, continue reading. Máa kà, ẹ máa kà. Go and sit down.
Capital letter A.
Oh yeah.
Capital letter Small letter A.
Ṣadé, bring your own, bring your own. Ṣó ti parí ẹ̀? Ìwọ kọ́, ṣó ti parí tiẹ̀?
Small letter A.
Ẹ tètè o.
Capital letter B.
Ẹ ra bàbá.
Pẹ̀lẹ́ mọ̀ kó jókòó ńlẹ̀.
Ẹ ṣeun bàbá.
Fọlákẹ́, ó kú oríire, ọ̀rọ̀ rẹ ti dayọ̀.
Sá. Ẹ ṣeun bàbá. Bàbá, ẹ ṣé.
Nínú tó o béèrè, mo wọlé, mo lọ́ọ́ béèrè wò, mo lọ́ọ́ wádìí lọ́dọ̀ àwọn àjàgùnmọ̀lẹ̀ olúwo òde ọ̀run ni. Wọ́n wá ní kí n wí fún ọ pé ohun tó bá wá yóò ṣeé ṣe, ọ̀nà ọ̀rọ̀ rẹ ti dayọ̀. Kódà kò ná ọ lówó púpọ̀. Pínrín.
Ẹ bàbá, kí ló ná mi?
Ohun tó ná rè, abodìẹ 12 àti akọdìẹ 6. Bó o bá ti wá rà, kó méjèèjì pọ̀, wá ilé kó o kàn fún wọn, kó o dà wọ́n pọ̀, kán mọ́ bí sí, kán sì mọ́ rẹ̀ sí. Kódà nígbà tó o bá dà wọ́n pọ̀, ẹ mọ́ wulẹ̀ sọ pé o fẹ́ kọ́lé alárinrin fún wọn o, débi tá yóò ti fura sí ọ pé ṣé lè adìyẹ rè.
Ó kàn kó wọn síbì kan téèyàn lè kó wọn sí táyé òfin ní fura sí ọ. Sórí bí wọ́n bá ṣe ń yé tí wọ́n ń pamọ́ àkọ́kọ́, bẹ́ẹ̀ nílé ìwé rẹ̀ ó mọ gbòòrò sí.
Àwọn àlàyé tí wọ́n ṣe fún tẹ́lẹ̀ ò dáadáa yé mi. Àbí mo fẹ́
Kí ló tún kù?
Mo fẹ́ kí òkìkí iléèwé mi kó kàn káàkiri gbogbo àgbáyé, kí n máa rí tajé ṣe.
Ọ̀rọ̀ rẹ yé mi. Ṣé nítorí ohun ẹbọ tí mo kà á lẹ̀ tí ò ná lówó púpọ̀, ṣé ó dìgbà tí n bá ní o lọ kó gbogbo owó ilé ayé wá kó o tó mọ̀ pé mo gbọ́ lágbọ̀ọ́yé? Ọ̀wù ìwọ ò ṣe fìyókù lẹ̀ fún mi. Ẹ ṣó orí lọ́dọ̀ tèmi? Àṣà pé ò jẹ́ oògùn tí ò jẹ́ ewé rẹ̀ ló kù kan. Àìwo wárápá gbowó, àìwo àrùn ẹ̀tẹ́ gbòbì. Èèyàn tó bá wo wèrè tó gbẹ̀jẹ́, bó pẹ́ bóyá ọmọ rẹ̀ ó bugi jẹ ni. Èmi ò náwó tí wọ́n gbà lọ́wọ́ rẹ̀ nísìn, àmọ́ ìwọ mọ́ lọ. Àmọ́ ńgbà tí iṣẹ́ bá jẹ́ kò mọ wá dúpẹ́ lọ́wọ́ àwọn bàbá yín rẹ̀, àwọn ìyá yín rẹ̀, kò mọ dúpẹ́. Dúpẹ́ lọ́wọ́ àwọn bàbá rẹ̀, dúpẹ́ lọ́wọ́ wọn.
Pé mẹ́ta ẹ máa bá mi bọ̀, ẹni ò gba kádàrá àgbà kò dòrò, èyí ò wúwo yàn láàyò tẹ́ra mọ́.
Bàbá gate lẹ́nu màá ná yìí tó jẹ́ pé tọ́gà yín bá díẹ̀ nílé ṣí gate Ọlọ́run.
Nàánà yẹn kàn yín ní sí géètì. Wọ́n ló bá mi sí géètì tẹ́lẹ̀.
Ó sú mi o.
Ṣé géètì ṣíṣí náà fi ń tayò?
Egbòre o.
Ìgbéra.
Òun ni òun.
Jíjẹ mi.
Ení, èjì, ẹ̀ta, àjẹdọ́ba.
Ẹ̀ta Ooo, irú ọ̀dẹ̀ wo ni mo bá tayò yìí? Mi ò fẹ́ bẹ́ẹ̀ yẹn o. Gbà yá. Káàbọ̀ bá àchàchà.
Haúsá ló sọ bẹ́ẹ̀. Haúsá ni.
Káàbọ̀ bá àchàchà. Kí ló ń bẹ̀ sọ ẹgbẹ́ ọmọ àná?
Mo kọ́ ta mo kó pé o.
Ọ̀tá ń jẹ́. Kàn gbọ́dọ̀ fọ́ọ̀hún.
Ṣé pé lóòótọ́ ò pè ní yàbí?
Ọwọ́ wọn ń bùwé ni.
Táyọ̀ fún mi. Mọ̀nkí.
Èmi ń gbọ̀n.
Ẹ̀rù nígbà.
Wọ́n pẹ̀lú àná wà.
Èmi.
Àwọn báyìí. Ẹ bàbá.
Ó débẹ̀, ó débẹ̀.
Ẹ má gbẹ́sẹ̀ yẹn náà. Ẹ wò, tẹ bá sọ ẹsẹ̀ yẹn lásán.
Mẹ̀tsọ́nu. Kí ni tiẹ̀ ń bẹ̀? Ẹni tó bá máa yọ̀ tá à ń sọ̀rọ̀ wàá máa wòran ni.
Ẹ má bínú kámẹ́rà yẹn.
Ó yá.
Ṣebí eléyìí náà ń gbọ́n yín náà.
Ó yá.
Ó délẹ̀, ó délẹ̀, ó délẹ̀.
Ọdẹ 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 mọ́nkí mọ́nkí mọ́nkí.
Egbe egbe.
Bàbá yìí.
Ó tán.
Ó yá.
Egbe
Atẹyẹ atẹyẹ atẹyẹ.
Àti ò fọ́ lójú. Ó gbégbé.
gbogbo egbe tó ta òun náà rí.
Bàbá yìí. Tún bàbá yìí. Àbúrò làbòrìpò.
Egbe tó jẹ gbé lọ. Egbe tó jẹ gbé lọ.
Ó rẹ̀ ẹ́ ni.
Ẹ pí ẹ pí ẹ má sùn.
Tó o máa wo báyìí báyìí.
Ó rẹ̀ ẹ́ ni.
Wọ́n á nà, wọ́n á nà. Ẹ ti wí, ẹ ti wí, wọ́n á nà, wọ́n á nà, wọ́n á nà, wọ́n á nà,
Ooo.
Ẹ dìde, ẹ jẹ́ kí wọn ọ̀tá bọ́ bẹ́ẹ̀.
wọ́n á nà. Lẹ fi wí.
Dúnà dúnà. Ṣé o wá kọ ayò ni àbó wá tayò?
Mo gbé mo kú mo dáràn. Ah! N fẹ́ gbé yín wò ni kí n bí ẹ fúyà bẹ́ wúwo.
Mo wá rí i pé o máa yòó ta torí ó sọ̀rọ̀ làákàyè. Mo tóbi báyìí, o tún sọ̀rọ̀ pé bóyá mo fúyẹ́, bóyá mo tóbi.
Ìgbẹ̀yìn ayé mi ò jẹ́ kó ládùn bí oyin. Àtúbọ̀tán mi láyé Elédùwà jẹ́ kó dùn yùngbà. Òwúrọ̀ ọ̀sán ò máa dàbí pé kálẹ̀ ó yẹ ni.
Ìgbà tí mo lọ síbi iṣẹ́ lánàá, kí ni mo ní kó ṣe fáwọn adìẹ?
Ẹ fún mi lówó, ẹ ní kí n lọ róúnjẹ wọn fún wọn kí n lè.
Ó rà àbó rà?
Ah! Ẹ jọ̀ọ́ mà, mo ti gbàgbé.
Ó gbàgbé. Ìwọ ń febi pa ohun ọ̀sìn tèmi.
Rárá mà.
Ṣé ìwọ gbàdúrà kọ́ ló ń febi pa ẹ́? Àbí mo febi pa inú ilé yìí ni? Ó jẹ tàárọ̀ àná, ó jẹ tọ̀sán, ó jẹ talẹ́, ó dẹ̀ rántí pàwọn adìẹ mi ò jẹun. Sórí ojú tí mo dì í kí n tó dé láti ibi iṣẹ́ kí n bá oúnjẹ níwájú wọn.
Yes ma.
If not, ilẹ̀ á ga jù ẹ lọ, ìwọ ní ìjẹkújẹ. Kọ́ ẹ jẹ́ sọ̀njọ́.
Àfòkùnkùn bójú sí iṣẹ́ ibi, ẹni burúkú fojú jẹ ẹni rere.
Jẹkújẹ bẹ́ẹ̀ ló lè jẹ ní tán bó ṣe wà yìí. Báwo oúnjẹ yìí tí bá dé wàá tó.
Ojú ẹ̀dá la rí ọ̀rẹ́ òde nú tó retí kàláyé ọ̀kan ò ní gbé. Ire ló bá mọ̀ ò tẹ̀ra mọ́, àbọ̀ wá bàlàyé ò tẹ̀ra mọ́.
Kan tí mo mọ̀ tó dá mi lójú, a kò ní gbàlúbọ́sà ká fi kálá, èyí ó wù ó yàn láàyò tẹ́ra mọ́, ire ló pé ara mi ò ẹ ṣe rere.
Ọ̀rọ̀ tó jọra wọn, àmọ́ tí ìtumọ̀ wọn tó yàtọ̀, òun ni màá fẹ́ kí ẹ farabalẹ̀ ẹ láti yín kẹ́ gbọ́. Mo ti kọ gbogbo ẹ lẹ̀ ẹsẹẹsẹ. Àmọ́ fún àǹfààní ẹ̀ tẹ́ pé orí yín ti dọ́ta, ẹ mọ nǹkan kan, ẹ̀kọ́ sọ àwọn òbí yín náà ni màá fẹ́ kẹ́ láti ilẹ̀ kẹ́ gbọ́. Tí n bá ti sọ lẹ́ẹ̀kan ìpéré, mi ò ní tún sọ mọ́. Màá rí ẹ olùkọ́, ẹ má bínú, ẹ tún sọ, ẹ gbà ni, ẹ gbà ni. Ìgbà òun làkọ́kọ́. Ìgbà wọ́n pè ní time. Ìgbá tí wọ́n pè ní garden egg lédè òyìnbó. Ta ló ti rí garden egg rí? Wọ́ òrírí. Olùkọ́ rẹ̀ báàgì bẹ́ẹ̀ ṣe máa ń ṣe fashion parade ní school yàbí ẹ̀sọ́ ìgbà ìdílé kí ló ṣe é kúrẹ̀ fẹ́ ní ọwọ́ ẹ̀ ẹ̀sọ́ ìgbà ìdílé àwọn òmìnir kí ló ń jẹ́ ìjọ́nà. Idiot! Olódò kò mọ̀ ọkọ àbí kó máa múra kó máa ṣe kíkí kíkí ní wọ́n school. Pàtí pàtí náà wọ̀ at your age. Nonsense. Òjò òjò òjò, ẹ wá fi àmì sí gbogbo ẹ̀ lórí ẹ̀kọ̀ọ̀kan kó lè ní ìtumọ̀. Ẹ ti gbọ́.
How are you, class? Fine. That's good. Ìwọ, kí ló ṣe ṣòkòtò ẹ? The rest of you sit down, please.
Ìgbà tí mo lọ ilé lánàá, ibi tí máa ń gbà lọlé, ajá wà ńbẹ̀, so ajá yẹn ló lé mi, mo wá ṣubú sí.
Ó ṣojú tiẹ̀. So why tí wọn náà ṣe pocket? Kí ló ṣe buttons ẹ? Stand up, my friend.
First time, first time. Màálù màálù lè wà bí màálù first time. Màálù.
Irú irun wo ni wọ́n ṣe sórí ẹ̀?
Ah, stylist ni ìyá ẹ̀.
Ma. A lọ sí party lánàá ni mà.
Stylist ni ìyá ẹ̀.
Will you shut up?
What happened? What happened?
Oh, so ìwọ ni ìyá ẹ̀ sọ di mannequin àbí?
Rárá mà.
I will not tolerate it this in my school, okay? I will not tolerate it. Anyway, once again, how are you, class? Fine, thank you. Ìdí tí mo fi ń lọ láti class kan sí class kejì ní láti rán yín létí gẹ́gẹ́ bí a ṣe sọ ní assembly láàárọ̀ yìí pé PTA meeting ó máa wáyé lọ́túnla ní gẹ́gẹ́ aago 4. Ó wá ṣe pàtàkì fún gbogbo yín láti sọ fún àwọn òbí yín pé ìpàdé tá a fẹ́ ṣe yìí ó di dandan, wọ́n gbọ́dọ̀ wá. Mo tún wá fi àsìkò yìí sọ fún gbogbo yín pé ogún òbí tó túmọ̀ sí ogún ọmọ tó bá kọ́kọ́ dé fún pàdé yìí, ẹ̀bùn pàtàkì ó wà ńlẹ̀ fún wọn. Nínú meeting láti jọ máa sọ àwọn problems tí à ń face ní school yìí. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí máa sọ wípé wọn ò fún yín lówó àti ra textbooks, ẹ̀yin tí school uniform yóò bójú mu rárá, ẹ̀yin tó jẹ́ wípé wọ́n ní ká ẹ ṣe gbá, wọ́n ní ká ẹ ṣàwo ní school, ẹ sọ pé àwọn òbí yóò fún yín lówó. Inú meeting láti jọ máa jókòó láti jọ máa sọ gbogbo problems yìí tó dẹ̀ di dandan pé aláti solve ẹ̀. Tí ẹ gbọ́ mi àbẹ́ ẹ gbọ́? Tẹ bá ti wá délé o, ẹ sọ fún àwọn òbí yín pé òbí tí ò bá wá fún meeting ni a ní fún ní report card wálé o.
Excuse me, ma.
Yes, please.
My dad is not around àti wípé mummy mi ò sí nílé.
Ṣèbí àwọn ẹ̀gbọ́n ẹ wà nílé?
Àwọn náà ò sí nílé.
Àwọn ẹbí yín ńkọ́?
Wọ́n wà mà.
Ẹhẹ́n, so sọ fún ẹbí ẹ̀ kan pé kó wá fún meeting ni. Gbogbo ohun tá a bá sọ ní meeting, táwọn òbí ẹ̀ bá dé, á ṣàlàyé gbogbo ẹ̀ fún wọn. Ṣó gbọ́ mi?
Ti gbọ́ ma.
Okay then. Yes, please.
Ẹ six báyìí bẹ̀rẹ̀ pé táàmù ni ìpàdé òbí máa bẹ̀rẹ̀.
Yes, please. Class, time wo ni mo pè é? Aago 4. 4 o'clock. Ibo ló fetí ẹ̀ sí tẹ́lẹ̀? Okay. Yes, please. Yeah.
Mummy àti daddy mi wọn sí lọ́nà ṣiṣẹ́. Kọnkéré dẹ̀ níṣẹ́ wọn tó ń bá fi wálé wá fún meeting báyìí. Wọn ní ráyè máa fún wa ní owó oúnjẹ, kò dẹ̀ ní sówó school mọ́. Ṣé mo lè wá fúnra mi mà?
Gẹ́gẹ́ bí mo ṣe sọ fún òun náà, nǹkan tí mo sọ fún ó apply sí wọn náà. Sọ fún àwọn ẹbí ẹ̀ kan pé kán wá represent daddy àti mummy ẹ̀. Ṣùgbọ́n o lè wá tẹ̀lé ẹbí ẹ̀ yẹn wá o, kí n mọ̀ pé yes, ẹbí ẹ̀ ni. Ṣó yí ẹbí? All right, darling. Mr. Kiboboye, ẹ bá mi discipline àwọn. I will not tolerate this in my school.
Ọmọ ọkọ àkọ́ máa ṣe ra kiri kí ẹ tún yín lọ́la kẹ wá sí báyìí kẹ má talking properly kí wọ́n tún irun ẹ àtiwọ́n náà kàbẹ́ blade bá báyìí já owó ẹ̀dá lọ́la. Ó yá, ẹ̀kọ́ ọgbọ́n ẹ̀ sísìn ẹ̀fà mi lórí.
Kìnní kan tí mo mọ̀ tó dá mi lójú, a kò ní gbàlúbọ́sà ká fi kálá, èyí ó wù ó yàn láàyò tẹ́ra mọ́, ire ló pé ara mi ò ẹ́ ṣe rere.
Wo nǹkan o. Ẹ̀yin náà rí i pé ohun tó ṣiṣẹ́ fún wa jù ní teamwork. Àbí? Mo á rí i pé ilé kékeré ni Principal's Cup tẹ́ gbà yìí. Tẹ́ bá lè maintain teamwork yẹn kó máa lọ bẹ́ẹ̀ àti training tó tún kójú òṣùwọ̀n. Obas Cup tó máa bẹ̀rẹ̀ next month yẹn, àwọn náà la máa gbà. Àbí bẹ́ẹ̀ kọ́? Ah, so nǹkan tí mo fẹ́ nìyẹn, kí teamwork yẹn náà kó máa lọ, kó máa lọ bẹ́ẹ̀. Mi dẹ̀ ní fẹ́ kólúkálukú ló máa lọ engage nínú àwọn eré kan tó jẹ́ pé ó lè lọ fún ní injury. Ègbẹ́ máa gọ̀kadà àbí kẹ́ máa lọ fún kínkì ẹ lọ ń ṣe àwọn eré kan tí ò tí make sense nsìn. Ẹ sá fún nǹkan bẹ́ẹ̀ yẹn, okay? Ah, a bá ti ṣe yẹn, tá a dẹ̀ ń ṣe training wa déédéé, kò sí wàhálà. Hmm? Ah, ẹ rọra mà.
Mr. Kiboboye, ẹ̀ ń bá àwọn boys ń sọ̀rọ̀ àbí?
Yeah.
Ẹ̀yà, ẹ̀yin guys, once again, congratulations. Captain na, congrats. Anyway, títí Chayin bá bá yín sọ̀rọ̀ tán, kó wá rí mi lọ́fíìsì mi. Gift kan wà tí màá fún ẹ àti eléyìí tó máa fún àwọn team members yẹn náà, ṣùgbọ́n.
Ṣé ẹ rí báyẹn sìn? Yorùbá ní tégún ẹni bá jóore, orí ayé atọ́kù. Ẹ̀hẹn, òun lè nǹkan tẹ́ ẹ rí yẹn sìn. Tẹ́ bá tún tẹra mọ́, tẹ́ tún gbà tó ju eléyìí lọ, ẹ rí pé bẹ́ẹ̀ ṣe máa gbà àwọn gift yẹn léraléra nìyẹn láti lè múnú ẹ̀yin náà dùn. Okay? So once again, congratulations. All right. Okay.
Màá kó wá. Màá kó wá sẹ́ẹ̀. Àdúgbò lọ́dọ̀ Ọlọ́run. Tolú, Tolú lọpẹ́. Lọ sọ́dọ̀ ọ̀rẹ́ mi. Tolú lọpẹ́, lọ sọ́dọ̀ ọ̀rẹ́ mi, ìyá Mistura tó ránṣọ. Sọ pé mo ní wà mí gbaṣọ mi wá lọ́wọ́ ẹ̀. Mo fẹ́ wọ̀ ọ́ jọ. Àwọn afẹ́ ló ń sìn kó wà mú fún. Tolú lọpẹ́, má pẹ́ o. Ṣó ti gbọ́ mi ọkọ mi? Tí wọ́n máa fi dé nsìn, wà bóúnjẹ. Ṣó ti gbọ́? Láti tì máa lọ. Má pẹ́ o.
Ẹ kíyèsára o, torí bí ẹ̀dá ń bá yèrè yìí kò máa yé ni
Ìyá Mistura, ẹni tó lè pé kí wọ́n sọ̀dọ̀ yín kó bá mi gbàṣọ nǹkan ṣẹ́ẹ̀ tí rí.
Tolú, Tolú ò tí ì dé ibà látàárọ̀.
tó.
Kò ṣe kí ni?
Mi ò kúrò ní ṣọ́ọ̀bù látàrí báyìí ni mo wà.
Láti gbà wo?
Aṣọ yín gan leléyìí. Yẹ́ kò tí ì débí.
Tèmi bá mi. Ṣé pẹ̀lú lọ pẹ́? Yé yé yé, ó ti di ọmọ tèmi bá mi.
Ẹ ní sùúrù.
Tèmi bá mi. Nítorí kẹ̀.
Ṣàfihàn yín lọ́kàn balẹ̀. Bí ó ti lọ play ball, ṣé ẹ mọ̀ọ́dọ̀ àwọn ọ̀rẹ́ kankan ni?
Ọ̀rẹ́ kẹ́ ọ̀rẹ́ mi mọ̀ pé ó ní bí mo bóyá náà rèé.
Níbo ló wá gbà báyìí? Irú àwọn ọmọ wo la wá ń bí lẹ́nu nísìnyí?
Ẹ kíyèsára o, torí bí ẹ̀dá ń bá yèrè yìí kò máa yé ni tó.
Ẹ ní sùúrù. Ìyá Tolú.
Ẹ kíyèsára o, torí bí ẹ̀dá ń bá yèrè yìí ó tójú sú ni. Abo ajá ló mọ̀mọ́ tiẹ̀ fún lọ́mú. Ó mọ̀ tòdò ọ̀yá kí mọ̀lẹ̀ pa ìkà òdẹ̀jẹ́ Tiẹ̀ bẹ́ẹ̀. Ẹ fura o, abiyamọ ayé, ẹ mọ̀ fura.
Lórí ọ̀rọ̀ Tolú tí wọ́n ní ọmọ wọn rìn kúrò ní ìjẹta, wọ́n làwọn wá sí ìbàlànà, wọ́n rá àwọn teachers kan, wọ́n ṣàlàyé fún wọn náà mọ̀ wọ́n látàná yẹn, àwọn ò gbọ́ kankan láti ọ̀dọ̀ wa ń bì. Wọ́n ṣe wá bá mi lénìí. Gbogbo àtọ́ wọ́n bẹ̀rẹ̀ sí máa sọ àwọn ọ̀rọ̀ kan, ó di pé ó dé ìhà kan, wọ́n bẹ̀rẹ̀ sí máa sọ Yorùbá tí kò nítumọ̀ létí èyí mọ́, torí ó ti ń wọnú jù. Mo ṣe wá ní kán ṣe sùúrù, kán jẹ́ ká wá bá yín mọ̀ pé ẹ máa ní ọ̀kan láti sọ lórí ọ̀rọ̀ yẹn.
Ẹ pẹ̀lẹ́, Daddy Tolú. Ẹ jọ̀ọ́, báwo lọ̀rọ̀ yìí ṣe ṣẹlẹ̀?
Mo débi ní àná, mo ṣe àlàyé ìṣẹ̀lẹ̀. Lóòótọ́ ó délé ra nǹkan wá mẹ́yẹn pàdé wa tí a dẹ̀ rí. Mo dẹ̀ débi ní àná, mo sọ̀rọ̀ tó wà bí báyìí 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 ló ṣẹlẹ̀ o. Ọlọ́run kì í máa lọ àwọn àkànṣe sí di àtàwọn mọ̀. Mo retí ọmọ mi tí ì rí ọmọ òun ló mú mi lélẹ́yìí. So ẹjọ́ sọ̀rọ̀ bóyá ó ti wà bí, ẹ bá mi mú.
Daddy Tolú, kì í ṣe báwa náà ò ṣe nǹkan kan nípa ẹ̀. Àti bèèrè lọ́wọ́ àwọn ọmọ tó jẹ́ pọ́njọ máa ń rìn, wọ́n lòun ò mọ ibi tó rìn sí. Àti wá tọ̀sùn àti wá sósì, àárín náà ni.
Madam, wọ́n ti ní ẹ̀ sọ bẹ́ẹ̀. Ṣẹ́rí wọ́n ti ní ẹ̀ ní wọ̀n kún, èmi ò ní gbà lọ́wọ́ yín láàbọ̀. Nínú ìwádìí wa láti bí oṣù 6 gbàtà wà yìí, ọ̀nà ọmọ bíi mẹ́sàn-án ló ti sọ ní skul yìí. Ẹ lẹ́yìn ọ̀kan ṣe sí tèmi ya bí lọ́wọ́ o. Ẹ wá jọ torí ti Ọlọ́run. Ṣẹ́rí àwọn òwe ọmọ ẹni kú sànjọmọ ẹni lọ, àṣìpáwé ní èmi ò gbà ó. Àtọmọ ẹni kú àtọmọ ẹni nù, òfò ní méjèèjì, èmi ò fẹ́. Ó ti wájú. Ẹ wá jọ torí ti Ọlọ́run, ẹ má fi ọwọ́ ara yín já ilé àgbọn lera yín lórí. Ẹ bá mi wá ọmọ tèmi o. Àìjẹ́ bẹ́ẹ̀, ẹni tí ó rà á san o, ẹni tí ó rà á san. Ẹ bá mi wá ọmọ tèmi o.
Ẹ ṣe sùúrù.
Ẹ wo madam, ṣẹ́rí òkun ajá ní kí n gbó. Tí màá rí ọmọ tèmi, òkun ajá débi yà ń gbó. Ṣẹ́rí òkun ajá débi kí n kàn yẹn, tí màá rí ọmọ tèmi, ẹ̀rí pa débi yà kàn
Inú léwé tèmi kan, ìgbà tí mi jẹ́ gbìmí lè kú gbìn náà. Ẹ wo ọmọ yín síbi tọmọ yín rìn lọ. Mr. Akínbọ̀bọ̀, iṣẹ́ wo mi ràn ni.
Wọ́n sọ jù bẹ́ẹ̀ lọ sí mi. Ó ti ẹ̀yìn àmì lẹ́gbọ́n wọ́n tẹ̀kẹ̀ lálẹ́ pẹ̀lú yín. Ìgbà tó wá bẹ́ẹ̀ mi tẹ́yìn mi àti ọjọ́ sọ̀rọ̀ lọ́kùnrin sọ́kùnrin, wọ́n sọ àwọn èdè kan kò yé mi rárá, bíi kọ́ máa fèdè fọ̀, kọ́ máa pọ̀ fọ̀, kọ́ máa pọ̀ gèdè. Yes, òun sọ pé máa mú ọ̀bọ̀ ń bí. Ẹ jẹ́ káwa náà wo madam. Ẹ láti ṣe pé bí àwọn nìkan la ní school lágbègbè yìí, ọmọ kìíní, ọmọ kejì, ọmọ kẹta, ọmọ kẹrin, ká gbà pé lóòótọ́ kò ṣe ní school kọ́ máa ń sọnù, wọ́n ń délé wọn, àmọ́ wọ́n àwọn èèyàn máa fi ẹni kejì náà máa fẹ́ máa jọra wọn.
Iṣẹ́ iná rò pé inú mi dùn sí ni, inú mi ò dùn sí i. Ok, kí la máa ṣe báyìí? Kí la máa ṣe?
Ẹ ò ṣe ẹni tó bá ń pè wọn lábì fún àdàràdà, ẹ kó máa pa ọmọ náà ló yẹ káà gan ká jókòó ká tiẹ̀ wò pé ah, kíní ìgan náà ó call for concern. Ó tọ́ ni, yes. Èmi ò lè wá jẹ́ kí irú ẹni tó lọ yẹn sìn kó wá padà wá, kó wá máa fi gbẹtugbẹtu àbí àṣẹ kan kó máa fi máa bẹ́ mi sọ̀rọ̀. Tó bá padà wá lọ́la, máa sá lọ ní o.
Ẹ lè sá lọ, ṣé bẹ́ẹ̀ ni class teacher ẹ̀.
Ẹ fi dán mi wò àbí ẹ máa wòrán lọ́la. Tí n bá sá lọ, kẹ́ máa wo ìpàkọ́ mi lọ́ọ̀kan, ẹlẹ́mìí kọ́ ni mo sọ bẹ́ẹ̀.
Kí la máa ṣe báyìí? Bó la fẹ́ wá sí? Àbí ká lọ, ṣé ká lọ report ẹ police station ni?
Má ṣe o, ìkà ò dáa. Má ṣe o, irú èyí ò lérè. Má ṣe o, ìkà ò dáa.
Lómi ọkọ̀ dà, dídà lómi ọkọ̀ dà.
Má ṣe o, irú èyí ò lérè. Torí gbogbo ń tẹ̀dá bá ṣe sílẹ̀ là ń padà bọ̀ wá bá.
Bàbá Tolú.
Bàbá.
Ìwọ̀n tí Ifá tí ń bẹ ńlẹ̀ yìí ń sọ fún mi, ọ̀rọ̀ tó lápẹẹrẹ ńlá ni o. Ifá ní bá a bá rú ẹbọ, ó ní kò dájú pàtó pé a lè rí ọmọ rẹ, àfi bí Olódùmarè ọba tí ń jẹ́ odù tó dá ìmàrè bó bá fẹ́ ṣe ìyanu ló lè jẹ́ àrí o. Torí ńgbà tí Ifá ò fi hàn mí, mo rí Tolú nínú òkùnkùn bírímù bírímù. Ó fẹ́ lọ wájú, òkùnkùn ṣú, kò lè rí bí lọ. Ọwọ́ ẹ̀yìn wò pé bí òun ti ń bọ̀ kó wọn padà bẹ̀, kùrukùru ní rí àtọ̀tún àtòsì. Ọ̀rọ̀ rẹ̀ dàbí bíríbírí tí eku inú agbè máa wò, kò rí náà, kò mọbi tí ń lọ. Àwọn tó jí ọmọ yìí gbé, wọ́n ti há sígbèkùn ayé. Ọlọ́run ló lè tú sílẹ̀ o.
Bàbá, torí kí n má bàa fojú sunkún ọmọ ló mú mi débi.
Ò ní fojú sunkún ọmọ.
Àṣẹ. Ẹ jọ̀ọ́, ẹ bá ń bèrè lọ́wọ́ Ifá, kí la lè rí ṣe sí tí èmi ò fi dúpẹ́ lọ́wọ́ Ifá, tí ń fi dúpẹ́ lọ́wọ́ àwọn tó nílẹ̀ yìí.
Ifá ò ṣe é ní rírí. Olódùmarè tó dá mi tó dá ọ yóò ṣe é ní rírí. Bára àgbọn mi rè gún ọ̀rọ̀ rẹ o. Bó o lè èèyàn mẹ́ta ṣe rìn méjì méjì. Ifá ní wí fún wọn pé ọ̀nà àbáyọ ẹyọ kan ṣoṣo ní ń bẹ o. Bàbá Tolú, ládùúgbò tó ń gbé, ǹjẹ́ o lákìyèsí pé ojúbọ èṣù ń bẹ lágbègbè yín?
Ìyẹn wà ládùúgbò wa ní àjẹsí tiwa, tẹ bá di àgbélé ojúpọ́n, èṣù wà bẹ́ẹ̀, ó ga tó yìí, ojoojúmọ́ ló ń jẹun.
Ètí ńlá pé rẹ tó dáa. Ifá ní wí fún ọ pé kó o lọ sọ́jà, kó o rèé ra apẹ tó tẹ́jú, ra ẹ̀kọ́ funfun mẹ́ta, kó o bo, kó o fi sínú apẹ. Ifá ní kó o wá ra àdín àdín dúdú, ó ní kó o dà á sórí ẹ̀kọ́ tí ń bẹ nínú apẹ, kó o gbé tọ̀ èṣù lọ. Èṣù láàárọ̀ yàrá ògbó, oúnjẹ rèé o. Ẹnìkan jí mi lọ́mọ gbé, kó o máa wí bẹ́ẹ̀. Ọwọ́ lòun mọ̀ pé oúnjẹ tí wọ́n èṣù é jẹ ńlá dín, òun sì fẹ́ fún ọ jẹ nítorí pé òun ti jáwé kí ló fi òun ṣe. Èṣù ò lè fòun ṣe nǹkan kan. Kọ̀ọ̀rán èṣù ń ṣe bẹ́ẹ̀, kó wá bẹ èṣù lọ́wọ́ pé gbogbo ẹnikẹ́ni, obìnrin ni ọkùnrin ni, tí ń bẹ lábẹ́ ọ̀run o, tó gbé Tolú ọmọ tiẹ̀ pamọ́, òun ló ní kó o fèṣù níwọ̀ jẹ o. Kéṣù o má ṣe wọ òun tọ̀hún ni kéṣù láàárọ̀ yìí àrògbó, nítorí pé láàárọ̀ yìí àrògbó òun lọ bẹ́lẹ́kún sunkún kẹ́rù ọ bẹ́lẹ́kún níbi tí ẹlẹ́kún ti ń sun ẹkún tí ń yọ omi lójú. Ńgbà tó dun láàárọ̀ yìí tá ń dẹ́hùn kínní ó pé kí ló sun, ẹ̀jẹ̀ ní ń jáde lójú láàárọ̀ yìí, pé èyí tẹ́jẹ̀ fi ń jáde lójú láàárọ̀ yìí lọ́dún náà lọ́hùn o, lójú ẹni tó jíwọ́ lọ́mọ gbé, kó sun ẹkún, kó mi ojú ẹ̀ kó yí padà kó di ẹ̀jẹ̀, káṣírí rẹ̀ ó túká yóò fi ṣẹ̀sín, kọ́mọ tiẹ̀ ó sì padà bọ̀ wálé. Ọ̀rúnmìlà ní bọ́ ọba lè bẹ èṣù lọ́wọ́ ẹ̀ léṣù tí wọ́n ń bọ o, ní èṣù tí wọ́n ń bọ o, ọlọ́rọ̀ ọmọ rẹ̀.
Afòkùnkùn bójú ṣe sẹ́ ibi, ẹni burúkú fojú jẹni re, ojú la rí ọ̀rẹ́ òde nú. Torí tí ká ọkàn ò ní gbé, ire ló bá mọ tẹ̀ra mọ́, àbọ̀ wá bàlàyé ò tẹ̀ra mọ́.
Ẹ káàbọ̀. Ọkọ mi, ẹ jẹ́ àǹbá kún.
Ìyá Tolú.
Mo ti dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Ẹ wọ́n ti ní a máa rí.
Wọ́n ti náà máa rí. Ẹ wọ́n ti náà máa rí, wọ́n ti máa rí. Kò èmi ò ní sọ gbẹ́lẹ́ yìí o. Kí ni tí wọ́n ti náà máa rí, wọ́n ti náà máa rí.
Ìyá arábìnrin, ní sùúrù o. Sórí mi ní máa fi ojú gbọ́ta o, kí tó máa fi ẹ̀yìn gbọ́fà o. Mi ní máa lọ kí máa bọ̀ kó lè ṣe kí n tó débi kó gbé wàhálà mi jáde. Mo náà ti ní a máa rí.
Ẹ wò ó gbẹ́lẹ́ yìí, mi ò fẹ́ gbọ́ gbogbo lẹ́yìn àti àṣìmáṣe máa rí. Jésù ṣàánú mi, Jésù mi ṣàánú mi. Ìwọ Ọlọ́run, mi máa sọ gbẹ́lẹ́ ọtí náà máa rí.
Ìyá Tolú, sórí báláwo wí làáfà wí bẹ̀tẹ̀ adúgbò pé gbogbo ẹbọ tó dá pátá wọn ló ní ètùtù, kò jẹ́ kẹ́rù bá mi mọ́.
Kí ló dé?
Sórí lóru èní kílẹ̀ tó mọ́, gbogbo ẹbọ tó ní karú pátá lágbára lọ́wọ́ gbogbo ẹni máa jẹ tí mo dẹ̀ mọ̀ pé ọmọ wa máa wálé wo ọmọ wa ò lè sọnù.
Ẹ wo, fi mi sílẹ̀, ó di ẹ̀kẹjọ, ó di mẹ́jọ báyìí, ó di mẹ́jọ, ó di mẹ́jọ, ó di mẹ́jọ, ó di mẹ́jọ, kò lè yé yín.
Èwo tó ní mẹ́jọ o?
Ní ilé ìwé àwọn torí lọ pé mo ti lọ wádìí, Ọlọ́run ló ṣòro ẹlẹ́kẹjọ tó ń wá tí wọ́n ti rí.
Ẹlẹ́ẹ̀kẹjọ ẹ ṣe èrù wọn kì í kà mọ́ wọn bẹ̀rù, ọmọ tèmi ò lè sọnù o, tèmi ń bọ̀ nílé. Ṣọwárí kò sí ifá tó bá àgbà lẹ́rù o, pé ifá tó ń dá tán ní kò ní tutù, eléyìí náà bọ́ ní tutù. Nígbà tí ní tutù yẹn ẹ̀rù ò bà mí, ọmọ mi ń bọ̀ nílé. Ṣó mọ Olúwẹ̀rí?
Mi ò mọ kankan.
Ẹ ò lè mọ̀ ọ́. Ṣọ́rọ́ mọ Olúwẹ̀rí ẹnìkan kì í gbé o. Ilé làbọ̀dé ń bọ̀ sí o, ọmọ inú di kò ní kú sẹ́yìn òdì, tèmi ń bọ̀. Ṣé ti gbọ́?
Ẹ wọ inú òní gbà o, ẹ bá wọn láfààyè tó máa tún sọ o, máa rọ̀ tèmi o, máa rọ̀ tèmi, Jésù ṣàánú mi, òjò ọmọ ẹ̀kọ́ mi kọ́ láì fojú sunkún ọmọ, máa rọ̀ tèmi o, torí Ọlọ́run máa rọ̀ tèmi o.
Ẹ kíyèsára o, Ibi ẹ̀dá ń báyé lọ yìí kò máa yé ni tó. Mo ní kẹ́ kíyè sára o. Ibi ẹ̀dá ń báyé rè yìí o, ó tójú sú ni. Abo ajá ló mọmọ tiẹ̀ fún lọ́mú. Mo lábo ajá ló tún mọ tòdù ọ̀yá kì í mọ́lẹ̀ pa o. Ọmọ ọlọ́mọ làrán níṣẹ́ de tòrutòru, ìkà ò jẹ́ ṣe tiẹ̀ bẹ́ẹ̀. Ẹ fura o, abiyamọ ayé, ẹ mọ̀ fura.
Ẹ ǹlẹ́, èmi gan ti fẹ́ rí yín, ó kàn pé Ọlọ́run sọ pé a máa pàdé lẹ́yìn yẹn. Lórí ọ̀rọ̀ Ṣọlá ni ọmọ yín, mo ti ṣàkíyèsí pé kò sí ní iléèwé wa mọ́. Mo wá wò pé kí ló lè fà á. Ó ṣeé ṣe bóyá ẹ fẹ́ jẹ́ kó lọ kọ́ṣẹ́ ni. Àmọ́ èmi wò pé tí wọ́n bá tiẹ̀ máa kọ́ṣẹ́, kò bá farabalẹ̀ kó tiẹ̀ kàwé débì kan náà kó dípẹ́ máa lọ mú kọ́ṣẹ́, torí kò sí nǹkan tó burú pé ọmọ ń kàwé rẹ̀ tún kọ́ṣẹ́ o. Kò sí nǹkan tó burú ńbẹ̀. Àríṣ wọ́n tẹ̀ ṣe introtech nsìn, sọ̀rọ̀ mi yẹn sìn, wọ́n fi ń mọ nǹkan tó lè ṣe náà ní ẹ̀kọ́ ọwọ́. Àmọ́ a ṣe ti kàwé yẹn débì kan náà kó dípẹ́ máa lọ máa fi sẹ́nu iṣẹ́. Èmi ni màá bá yín nílé, màá bá yín sọ pé kí ló fà á, kí ló dé, ẹ kàn dẹ̀ mú kúrò bẹ́ẹ̀ yẹn.
Olùkọ́ wa, ẹ ṣé gan ni, àjọ jèrè wọn. Ṣọlá ò kọ́ṣẹ́ o, kò kọ́ṣẹ́. Iléèwé mi mo mú lọ. Tí ẹ̀yin náà bá fi ojú inú wò àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ nínú iléèwé yín lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, láti kọ́ bí ọdún kan sẹ́yìn, ní kọ́tà kan kẹwàá ọmọ méjì tì, kẹwàá ọmọ mẹ́ta tì, ká má wà ní láàrin ọdún. Àwọn schools míì dẹ̀ wà lára dìbà ṣe pé wọn ti ẹ̀ fi ọjọ́ kan wá ọmọ rí, àti pé àwọn ọmọ tó mọ̀wé gidigidi bíi ti ọmọ tèmi Ṣọlá yẹn, òun náà ń wá kiri ń bẹ̀. Ẹ̀dẹ̀ wàá wò ojú lalákàn fi ń ṣọ́rí o. Mi ò lè jẹ́ kí ogúnlọ́gbọ̀ngbọ̀ ẹyọ kan tí mo ní kó wá wọ mi o. Mo dẹ̀ mọ̀ pé oyè tó kan ará Ìwó, bó pẹ́ bóyá ó ń bọ̀ àkàrà ẹ̀dẹ̀ tó lè mi ṣe mọ́mọ́ mi o. Tó bá tiẹ̀ máa kọ́ṣẹ́, máa jẹ́ kó ọmọ mi kàwé, máa jẹ́ kó kàwé dáadáa kó tó kọ́ṣẹ́. Iléèwé ló wà o, ọmọ mi ṣì ń school ni.
Àfòkùnkùn bójú sí iṣẹ́ ibi, ẹni burúkú fojú jẹ ẹni rere.
Òwúrẹ́ bá mi kéré màdà.
Ojú ẹ̀dá la rí ọ̀rẹ́ òde nú torí ti kà láyé ọ̀kan ò ní gbé. Ire ló bá mọ̀ ò tẹ̀ra mọ́, àbọ̀ wá bàlàyé ò tẹ̀ra mọ́. Onínúure ò tẹra mọ́, àbọ̀ wá bàlàyé ò tẹra mọ́.
Mr. Akínbọ̀bọ̀yé, tí mo bá ní gbogbo ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ yìí pé ó yé mi, irọ́ ni mo pa. Tí wàá rí eléyìí tó tún wá ṣẹlẹ̀ ní last week yìí, ó jẹ́ nǹkan tó jọ mí lójú gan ni.
Ẹ tẹ́ ẹ bá ní sọ pé bóyá bàbá ti máa mú wá yìí ó rí bákan bákan. N bá sọ pé mo ní àbúrò bàbá kan ní abúlé wa lọ. Wọ́n gbóná gan nínú ká yí ọwọ́ padà. In fact, kẹ́ sọ owó nù lé yín, kẹ́ wá lọ bá wọn lọ́hùn wípé ẹ máa sọ nǹkan nù lé yín o. Láì tẹ̀lé yín wálé, láì mẹ́ni tó jí yín lówó, tẹ́yìn gbọ́dọ̀ pé lágbára báyìí ló jí yín lówó, àbáwọn báyìí lẹ fura sí, wọ́n á sọ ẹni tó jí yín lówó, wọ́n á dárúkọ ẹ̀, wọ́n á sọ bó ṣe rí, wọ́n á sọ aṣọ tó wọ̀ ńgbà tó jí yín lówó. Ẹ̀ dẹ̀ bá bẹ́ẹ̀, ibi tó ń gbóná sí nìyẹn. N bá ní bóyá ká mú wọn wá sínú ilé ìwé mi báyìí, kí wọ́n bá wa fi mú fínlẹ̀, mọ̀ pé wọ́n á tọpinpin gbogbo bí ìṣẹ̀lẹ̀ yẹn ṣe ṣẹlẹ̀, ní tó fà á tó fi ṣẹlẹ̀ bẹ́ẹ̀, wọ́n á ṣàlàyé fún wa.
Mr. Akínbọ̀bọ̀yé, àbá tẹ mú wá yẹn náà dáa, àmọ́ babaláwo wá sí school premises ni. Tí àwọn ọmọ school bá rí wọn, kí lẹ fẹ́ kán sọ? Ká tiẹ̀ gbà wípé àwọn ò tiẹ̀ ní sọ nǹkan kan. Tó bá délé, tó bá sọ fún àwọn òbí wọn ńkọ́? Kí lẹ fi pé àwọn òbí wọn máa sọ? Àbí kí lẹ fi pé wọn máa rò?
A ò ní gbé bàbá yẹn gba gbangba ni, a gbé gba kọ̀rọ̀ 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 tá a fi máa gbé wọnú ọ́fíìsì níbí báyìí. Ó tán, kò sẹ́ni tó fẹ́ rí wọn.
Kọ̀rọ̀. Kọ̀rọ̀ wo ló wà ní school premises? Ẹ̀yin náà ẹ wò, bí bá ṣe wọ gate, gate máa wà níbẹ̀. Tẹ́ bá ti wọ inú compound, ẹ ti rí àwọn ọmọ bí wọ́n lọ sí class kan ní o, àbí wọ́n ń gbá bọ́ọ̀lù níta ni. Kò sí kọ̀rọ̀ tá lè gbé babaláwo gbà táwọn ọmọ yóò ní rí. Ṣé wàá fẹ́ káwọn òbí wọn máa sọ wípé ẹ babaláwo táwa ń lò tí àwọn ọmọ wọn fi ń disappear láti wọnú school? Kò lè possible.
Ọ̀gá,
Ìgbà tẹ́ ní ọ̀rọ̀ babaláwo èèyàn nílé work nsìn, èmi ò bá suggest pé bóyá ká pe àwọn aláàfáà àbí wòlíì. A dẹ̀ máa pè wọ́n wá sínú school compound, ó dẹ̀ máa wá ṣe prayer fún wa. At least mo rò pé yẹn náà ó yẹ kó lè help. Nǹkan tẹ́ sọ yẹn náà dáa. But ẹ kàn fún mi bí ọ̀la sọ̀túnla kí n fi rò, màá get back sí yín, ṣẹ gbọ́. Ṣé gan ni? Thank you so much for your concern. Eh?
A kò ní gbàlúbọ̀sà ká fi kálá, èyí tá a bá ti gbìn là máa ká. Onínú rẹ̀ ò tẹ́ra mọ́, àbọ̀ wá báláyé ò tẹ́ra mọ́.
Madam, gbogbo àlàyé yín pátápátá ló ti yé mi. Ọlọ́run ti gba àkóso.
Jésù ṣe.
Èṣù ò ní jọba lórí wa o. Ṣé rí ohun tó dáa, ó ń fẹ́ àdúrà. Èyí tó kù díẹ̀ káàtó náà, ó ń fẹ́ àdúrà. Madam, àkànṣe àdúrà ọjọ́ 3 òun la máa ṣe. Tí ẹsẹ̀ àwọn ọmọléèwé àti olùkọ́ pátápátá tó máa pè. Ogun wípé ọmọ ń sọnù lénìí, ọmọ ń sọnù lọ́la, tí ò ní sí mọ́ láéláé. Madam, ó wá kù sí i lọ́wọ́. Àkókò tí a máa fi àdúrà náà sí.
Pásítọ̀, ìgbà tẹ́ bá ti sọ pé ó yá náà ni, kí là ń dóde? Àní kó ogun ṣáà ti ṣẹ́.
Madam, ogun ti ṣẹ́. Ṣé rí, ẹ fún mi lọ́jọ́ 2. Kémi náà wá pásítọ̀ méjì kúnra mi. Tí èmi àti ẹ̀yin àti gbogbo àwọn olùkọ́ tí ẹsẹ̀ wọn máa pé, tá a máa lè ṣiṣẹ́ ìṣẹ́gun náà. Mo ní ìgbàgbọ́ ní orúkọ Jésù wípé tí a bá ṣiṣẹ́ yìí, ogun ti ṣẹ́.
Àmín, àmín.
Ogun ọmọ ń sọnù lẹ́ni, ọmọ ń sọnù lọ́la, àárí ọmọ, ọmọ ń pòórá, ó ti wọlẹ̀.
Àmín Jésù.
Ẹ wólẹ̀ fún àdúrà. Àwọn ọmọ rẹ wólẹ̀ níwájú rẹ, bàbá, gbogbo ogun tó ti ṣẹ́ pátápátá má jò gbérí.
Àmín.
Bàbá.
Kìnní kan tí mo. Kìnní kan tí mo mọ̀ tó dá mi lójú, a kò ní gbàlúbọ́sà ká fi kálá, èyí ó wù ó yàn láàyò tẹ́ra mọ́, ire ló pé ara mi ò ẹ́ ṣe rere. Àfòkùnkùn bójú sí iṣẹ́ ibi, ẹni burúkú fojú jẹ ní rere, ojú ẹ̀dá la rí ọ̀rẹ́ òde nú tó retí kàláyé ọ̀kan o.
Ayọ̀bámi, kí ló dé? Ó jẹun ni. Ó dàbí pé bí ò pẹ́.
Habib, Sókànmí, ṣé ẹ lérò pé ìkàlẹ́ Ọlọ́run bá ṣá? Àbí nǹkan tí mò ń rí ẹ bá mi rí, bóyá ẹ̀dẹ̀ ń rí ẹ kọ́ bí ara sí. Níjẹta, nígbà tá a fẹ́ jẹun láàárọ̀, gàrí la mu. Lọ́sàn-án kò sí nǹkan kan. Má tó dalẹ́ gàrí. Operation 101. Àárọ̀ àná nothing nothing. Má tó dọ̀sán gàrí náà ni. Alẹ́ nothing nothing. Ó mì pé 010. Àti ti jí lé ní báyìí náà sìn. Gàrí rè, ẹ̀pà rè, pure water, àgbésíwájú, a fẹ́ jẹun. Adẹ̀lá kàwé. Ṣé ẹ rò pé àṣẹ ayé wá ṣá?
Sọ̀rọ̀ wà nù nǹkan tó sọ yìí. Játijàti ọ̀rọ̀. Ó máa dúpẹ́ tiẹ̀, ó rí gàrí mu pẹ̀lú omi. Ó tún wá fẹ́ pàṣẹ ẹ kọ́ńbífù ẹ̀, ó dúpẹ́ fọlọ́run. Bóyá ló ti gbà wípé àwọn kan sùn látànà tó tójú oorun dójú ikú. Ó yẹ kó pọ́ lọ́run lẹ́jọ́ ń gbà yẹn.
And guys, ó yẹ kí n ti jẹ́ ayín sáwọn kankan for long. But ojú yín tí mò ń wò rí, mo rí pé ẹ̀ já rárá. Ìwọ́n sọ pé Ọlọ́run tiẹ̀ ọba àkànní. Anyway, Ọlọ́run tèmi ọba blessing ni o.
Nítorí pé alátiṣe ló máa ṣe kíni, ló máa ti ṣe ara ẹ̀. Àwa ń bíbà à ń jẹun, kò sẹ́ran, ẹ̀ wá ń complain. Ṣé àmọ́ ẹgbẹ́ yìí close pẹ̀lú wọn ládùúgbò yìí? Irú ilé kẹta sí bíbà yìí, ó máa lọ ń bá àwọn ṣeré ń bẹ̀. The next building sí ló máa lọ ń bá lady kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Àwọn ilé tí ẹ̀ ń lọ lọ́tùn lósì, ṣé wọn kì í ṣe òpírò ń bẹ̀ ni?
Adìyẹ. Adìyẹ.
Catch and kill. Tí ẹ bá ti lè gẹ́ẹ̀tì ilé tí wọ́n ti ń sin òpírò, ẹ̀yẹn jẹ́ kémi mọ̀. Wàláyà níjẹ́ asánmọ́ láti ìjọ yẹn lọ. Lágbára Ọlọ́run, a máa bẹ̀rẹ̀ sí í jẹun tí ẹran ńláńlá, tọ́kí ńláńlá, ìtàn adìyẹ máa wà lórí ẹ̀ńjà wa ni.
Súnkànmí, kí là ń sọ, kí ló ń sọ? Ayọ̀bámi ń complain pé same oúnjẹ lòun repeat every day. Wọ́n ń sọ̀rọ̀ ẹ̀dìyẹ, báwo náà ṣe jọra wọn?
Ṣé tí a bá ti rí adìyẹ, a ti rí nǹkan jẹ, a bá ti rí. Géèmù wa ni wípé tá a bá ti broke, ká wo àwọn ilé lọ ládùúgbò, ká máa lọ jí àwọn ládìyẹ. A máa wá sentence wọn to death. A kó wọn sínú yàrá, a máa sentence wọn to death. A wá pa wọn, a máa sè wọn, a dẹ̀ máa jẹ wọn. With that, I need láti máa mu gàrí mọ́ every time. Omi gbóná nìkan la ní ti kàtẹ́bà. A dẹ̀ síbẹ̀.
Irú tọ́rọ̀ ẹ bá yé mi dáadáa, nǹkan tó ń sọ ni pé à lọ jí ẹ̀dìyẹ, à gbé wálé, à pa, à sè, à dẹ̀ jẹ, nǹkan kò ní ṣe wá.
Nígbà tí mo wà secondary school, èmi ni president àwọn Catch and Kill Society. In fact, irú mission yẹn kan tá a ṣe tí ó yíwọ́, bí aládìyẹ yẹn ṣe bẹ̀rẹ̀ sí í ṣépè nìyẹn. Adìyẹ kan wà lórí iná, èyí tá à ń tu irun ẹ̀ lọ́wọ́, ìyá yẹn ló ń ṣe pé kọ́lọ̀ báyìí ládìyẹ ń wo tépétépé. Jẹ́ mọ́ nǹkan tí mo ṣe, èyí tó wà lórí iná mo dẹ̀ bú àṣìlè náà, a mix gbogbo ẹ̀ pọ̀, àgbélọ fọmọ woman yẹn, àjọjẹ ni bí ewúrẹ́ bá bójú wẹ̀yìn. Back to sender.
Dájúdájú ìwọ ló yẹ kán máa pè ní Abba Kyari sẹ́nẹ́, òkìnàkínà tó ń tojú aládìyẹ kì í síná, aládìyẹ ń lọgun, Abba Kyari ń lọta, ó ti ṣe.
Súnkànmí, ọ̀rọ̀ tó sọ yìí, mo máa ń gba àdúgbò kọjá ní ìsàlẹ̀ báyìí. Àdúgbò yẹn kí n jọ tí mo lọ, kí mo lọ sí ibẹ̀ náà o. Anyway, nísàlẹ̀ báyìí, fún mi ní just 2 days, màá padà lọ síbẹ̀, màá lọ spy. Ó dá mi lójú wọn sàlẹ̀ àdúgbò yẹn.
Tí o bá ti confirm pé adìyẹ wà ń bẹ̀, ìwọ jẹ́ kémi mọ̀, ẹ̀yẹn fàyókù lé mi lọ́wọ́. Tá a bá débẹ̀, mission successful ló máa já sí.
Ẹ̀tọ́ ayò.
Ẹni sọ̀rọ̀, ṣé nǹkan tàbí bèrè yìí, ṣé kò ní léwu?
Ewu kò jọ.
Kó má jẹ́ pé wọ́n gan ọmọ l'Abba Kyari.
Ò tẹ́ra mọ́ àbọ̀ wá báláyé ò tẹ́ra mọ́. Onínúure ò tẹ́ra mọ́ àbọ̀ wá báláyé ò tẹ́ra mọ́.
How did it go?
Ẹ wò ma, I really try gan ní competition yẹn. Adenike Adegbero ló ṣe first position. So Aramide Moses òun náà ṣe third position.
Ah, so ta ló wà ní second position?
One guy from Ìjọba Grammar School òun ló ṣe second position.
Wow, congratulations, my dear. Thank you so much. Ah, ṣé irú nǹkan tí èmi máa ń like lélẹ̀. Táwa ni class teacher ẹ̀?
Mr. Akínbọ̀bọ̀yé ni.
Oh, okay. Darling, tá bá ti close lénìí, kó padà wá sí ọ́fíìsì mi, mo ní ẹ̀bùn kan tí màá fún ẹ. Okay? Irú nǹkan tí mo like lélẹ̀, kọ́ ọmọ school wa, kọ́ lọ ṣe competition, kọ́ dẹ̀ win. Ah, inú mi máa ń dùn gan ni. My darling, well, ó sì lè improve ná. Ẹni tó gbé pò kẹta tó náà bá gbìyànjú tó bá tiraka, first position náà ò jìnnà sí. So you have to really study hard, okay? Ó rí pé o náwó lẹ́ẹ̀kan pé mi ń ṣèkẹ́. Ah? Bí ọ ti ń ṣeré jù, so láti jókòó dáadáa kó kàwé ẹ kó yí ẹ dáadáa. Alright? And Miss Ọláfísọ, èmi náà máa fún yín lẹ́bùn kan, ṣe gbọ́. Okay, no problem. All right then. Okay.
Àwẹ̀ àwẹ̀ dúró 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 dúró. Ṣé ní dúró mẹ́fọ́ bá nìyàn sí ọ̀sẹ̀ mọ̀. Ọ̀yá ọlọ́ọ̀ mi òye kí mi wá last week, mo débẹ̀ last week, ọ̀tún bẹ̀ mí sí ọ̀sẹ̀. Hàn Irọ́ irọ́ irọ́, ah, mẹ́sàn-án rẹ rẹ́rùn rẹ́rùn mẹ́bàá yẹn ẹ́ mẹ́fọ́ mi bá yẹn sílé. Ah, ọmọ iye bíríjì mọ́kàdélẹ̀ máa gbó mi lónìí, òní ni máa gbó mi mẹ́sàn-án rẹ rẹ́rùn rẹ́rùn o mẹ́sẹ̀ kẹ́ club bá ṣe ṣe ká pátì. Ah, mo ti wà lójú ọ̀nà bẹ́ẹ̀. Mo ń gbọ́ tiẹ̀ kí wọ́n fẹ́ sọ.
Daddy, mo ò fẹ́ lọ sí school wa yẹn mọ́.
Kó ti rí.
Lánàá a lọ fún quiz competition. Mo gbé third position. Kàkà kó gbóríyìn fún mi, daddy. Common handshake. Principal wa ò fún mi. Daddy, ojú tì mí, ẹsẹ̀ mi wọ́nlẹ̀, daddy. Mo ti rí school tuntun tí mo fẹ́ máa lọ. Greenfield Secondary School tó wà lógìjò. Daddy, wọ́n kọ́yàn bẹ́ẹ̀ o. Bẹ́ẹ̀ dá gan.
Ṣe mọ́tàn ọ́ ìbí ọtí aparí ìwé rẹ̀ rè ni girama wà ní ibi ọtí akárè ni ọ máa ṣe o sórí oṣùpò kẹta orí principal ní bọ̀ lọ ẹ lè bọ̀ lọ ọ fẹ́ràn rẹ ni kọ́ bá ti bọ̀ lọ ń ba ayé rẹ jẹ́ ni ẹ sọ ìyẹn oṣùpò kínní yé ni lámúrò náà tó jára mọ́wé rẹ pé ah, ọmọ oṣùpò kínní máa lè bá ọgbọ́n ni orí Ìjẹ̀ṣà ikú. Lọ́ba mi wá kiri káàkiri, lọ́ba mi rìn káàkiri, ó ṣe àṣepò kínní kó àwẹ̀ má ti bọ́ta kọ́ la gbá bọ́ọ̀lù.
Ayé kò tí tọ́ Ọlọ́run ò fẹ́ rọ́ ọ̀rọ̀ ò pé mẹ́ta ẹ máa bá mi bọ̀ ẹni ò gba kádàrá àgbà kò dòrò èyí ò wúwo yàn láàyò tẹ́ra mọ́. Àfòkùnkùn bójú sí iṣẹ́ ibi ẹni burúkú fojú jẹ ẹni rere ojú.
Ìgbà wo ló débí?
Ọbọ̀ sí lánàá.
Àsìkò tí tó mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ wọn á gba ibi iṣẹ́ òòjọ́ wọn lọ lọ́tún lọ́sì. Ètò ń lóko alóko, ètò ń lódò alósódò, èmi fúnra mi ẹnu bí iṣẹ́ òjẹ́ mi ni mo wà yìí.
Ó dẹ́ dùn mí lẹ́ni tí mo wà lákọ̀ ni mo wà bí mo ṣe wá lè ní mo fẹ́ nà yín àtàwọn ìṣiṣẹ́ rẹ̀ tẹ̀wọ́n kọ́ káàkiri yẹn, mo fẹ́ nà gbogbo pátápátá ni. Bọ́ bí mo ṣe wá báyìí náà ó bà ní kò tí ì bàjẹ́. Tó bá di ọ̀la bí aago 4 5 yẹn, màá mú ọ̀rẹ́ mi kan wá. Ọ̀rẹ́ mi tí mo sọ yìí, Mùsáínà lórúkọ ẹ̀ ń jẹ́. Oòrò ó fẹ́ sanwó ilé ni o, ó fẹ́ sanwó náà ni o, ó fẹ́ rán mọ́ skul ni o, kò ní nǹkan mi tó ń ṣe, draft yìí ni. But ǹjẹ́ ẹ mọ̀ jẹ́ bàbá, ó máa ń fi ẹ̀jẹ̀ sí tiẹ̀.
Wọ́n á fi kíni sí?
Ok, ẹ kò lè yé yín. Ó máa ń fi ẹ̀gún sórí ẹ̀, ó máa ń fowó sí.
Tẹ́tẹ́.
Bẹ́ẹ̀ni.
Ó máa tẹ́ ní bọ́ṣọ. Wo ìkíní náà jẹ́ ń jẹ́ kó yé ẹ. Bẹ́ẹ̀ pé ẹgbàágbèje ẹ máa bọ̀, ìkọ̀kan lẹ máa jìyà. Ìyẹn ní èjì. Kò wá sẹ́ni náà ládùúgbò yìí tó lè sọ pé ó lè fi ọwọ́ pa ẹ̀dà mi lójú. Torí ọ̀rọ̀ draft yìí, èmi tó wá pé mò ń sùn bẹ́ẹ̀ mò ń jí bẹ́ẹ̀ ni. Bí mo jí lówùúrọ̀ kùtùkùtù draft ni. Bó ṣe lọ́sàn-án ganríganrí draft ni. Òru ọ̀gànjọ́ draft ni. Ohun kó lágbárí ni. Ẹ kéré. Ṣé wàá rí kẹta bẹ̀? Ni pé àwa ò ń ta ní tẹ́tẹ́ o. Eré ọwọ́ lásán àkànfin ń ṣeré ni. Rọ́npẹ́ yà tá sọ, má gbé yẹn wá mi fẹ́ yẹn.
Ẹ kò tí ì bàjẹ́ náà, mo sì máa mú wá.
Mú wá.
Ó máa nà yín ṣáà, ó dá mi lójú.
Mo wà lé.
Ẹ wà lé.
Pé bàbá abẹ ibẹ̀ ni mò ń gbé. Mo jí bí mo sùn.
Ẹ jẹ́ ká ṣeré.
Ọbẹ̀ kò jìyà. Ọbẹ̀ kò jìyà o.
Ìgbẹ̀yìn ayé mi ò jẹ́ kó ládùn bí oyin. Àtúbọ̀tán mi láyé Elédùwà jẹ́ kó dùn yùngbà. Òwúrọ̀ ọ̀sán ò máa dàbí pé kálẹ̀ ó yẹ ni. Àtúbọ̀tán mi láyé má ṣe jẹ́ kòkòrò bí ìwọ.
Máa.
Kí ló dé ìwọ ló mú ọ?
Mami, Akíní o, Akíní. Ẹ wò kàyéfì tí mo rí bá ṣe ń lọ sí tí mo ń sìn lọ bí ṣàdédé ni mo gbọ́ tó ṣe máa kí n dìímú báyìí ó pòórá ni mọ́mí. Akin pòórá o.
Akin pòórá.
Ó pòórá mọ́mí.
Ìwọ náà rọ iléèwé yìí má kà mí láyà bí ká ẹ pọ̀ ká ẹ ní láàrin yín o, ọmọ kan pòórá.
Ṣé ẹnìkan kò rí ọ?
Kò sẹ́ni tó rí mi, kò sẹ́ni tó rí mi, kò sẹ́ni tó rí mi.
Tó bá ti ń wa ẹnu ẹ̀.
Mo ti gbọ́ ma.
Ìwọ lọ́ọ̀ máa ṣàánú mi, má má jẹ́ kí n jọmọ́ nu. Kọ́ mọ́ máa pòórá báyìí, ó máa sú mi. Kọ́ èèyàn rán ọmọ lọ léèwé, kọ́ mọ́ máa pòórá. Ìwọ lọ́ọ̀ má má jẹ́ n fojú sunkún ọmọ. Kójú má rí bí gbogbo ara mi wẹ̀.
Ìṣọwọ́ tiẹ̀ tiẹ̀.
Ẹ má rò pé jọ ti jẹ́ táyé náà mi o, ẹ kò lè ní mí náà lé ní o.
Ayé lẹ́nu máa fẹ́ nù ẹ̀ pa.
Ó dáa náà.
Wàá rùn kọ́mọ.
Bàbá gate.
Ah. Bóòlù.
Ta ló wá ń nà ní ẹ̀yìn méjèèjì báyìí?
Bàbá yìí máa fẹ́ nà palẹ̀ ni.
Ẹ wo, ẹ tiẹ̀ jọ. Mo ń lọ sọ́jà, mo fẹ́ sáré get àwọn kankan. Ẹ o, ẹ wá ṣọ́lé dáadáa o.
Ìwọ ló ń kọ́ mi kí n ṣọ́ géètì tẹ́lẹ̀. Tó bá ṣáà ti lọ, àwọn tá a máa ń fi panu yẹn kó ra wá.
Bíi kíni?
Pékeré, kókóró, ẹ̀pà, puff-puff, buns.
Ẹ jẹ́ yín awó sí.
Ẹ̀yin awókọ̀, ẹ̀yin adìẹ ni.
Ẹ wo, ẹ jẹ́ n sọ tèmi fún yín. Mi ò lè sọ tọ́lá o, bọ̀ tèmi tá wà nú ẹ̀ yìí, tẹ́ bá fẹ́ jẹ anything, kẹ́ tẹ́ ẹ fẹ́ fi nǹkan bẹnu báyìí, ẹ ra mówó yín wá. Kò yọ́lẹ̀ o.
Mo fún ẹ lówó rà lánàá ni.
Mo ti gbọ́. Ẹ ẹ ní jẹ nǹkan kan o. Ẹ ẹ ní nǹkan kan jẹ.
Ẹ tayò bàbá yín náà fún lówó tẹ́ bá fẹ́ jẹun. Ẹ má rò bí mo ń wá bí wọ́n á ṣeré lásán o, torí ọmọ yìí mo ṣe ń wá o.
Má da lóhùn jàre, mo mọ iye èrè tó máa jẹ lórí ọjà tó ń lọ yẹn. Mo mọ ẹ. Má díjú, ẹ̀rù bà á.
Báyìí sẹ́ẹ̀ ṣe ń ṣe báyìí.
Ẹ wọ́n kàn yìí. Ṣe kí mi ti di kọ́sọ́mà bẹ́ńsìn? Mi ò wọ́n ilé yẹn rí o. Àmọ́ níjọ́ tá à ń pè dápẹ́ mi títọ́ gbọ́n mi, wàá yẹ gbádùn mi gan. Níjọ́ kan mo kẹ̀ lọ tọ̀ lẹ́gbẹ̀ẹ́ yẹn báyìí ni mo ṣe gbóòórùn àwọn adìyẹ nìyẹn. Ládùúgbò yìí bá tó súnmọ́jú díẹ̀ sí pé mo fẹ́ fi sẹ́gbẹ̀ẹ́ ògiri, mo rí pé nílé yẹn gangan lọ́ ti ń sin adìyẹ. So àbọ̀ pírò mo ti sin ní pẹ́ẹ́lú báyìí o, ọmọ mi rẹ lókè.
Nísòro oṣù ọ̀pọ̀ gbóòórùn, ṣé kò ṣe pé òun yíròbó fún wa?
Ẹ kò mọ̀ mí látàná kó tó dé ni. Nǹkan tí màá rí mi ò kì í sọ rárá. Àní mo fojú mi rí lóòótọ́, mi ìwọ́nú ilé ọ̀bọ tí mo pé tí mi ò gbọdọ̀ dùn mí náà òpìrò.
Àmọ́ nǹkan tó máa happen, ṣẹlẹ̀ yẹn lọ bá bàbá yẹn máa bá ṣeré ọwọ́ ẹ̀dín Mario síbẹ̀, máa gbé mọ́ra lóríṣiríṣi. Tí eré yẹn bá ti wọra lọ, ìwọ kan mọ́ àǹkì ẹ̀ ṣe báyìí ìnújú ẹ fi yòókù lẹ̀ fún mi, kò sí wèrè, agbára lọ́wọ́ máa jẹ́ chicken lè.
Kìnní kan tí mo mọ̀ tó dá mi lójú, a kò ní gbàlúbọ́sà ká fi kálá, èyí ó wù ó yàn láàyò tẹ́ra mọ́.
Wọ́n fẹ́ ṣe
Ìyàwó mi kan lè rà mí.
Ire ló pé ara mi ò ẹ ṣe rere.
Ẹ dáhùn bàbá yìí.
ọ̀bọ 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 onírùngbọ̀n ọ̀ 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 wọ́n fẹ́ jẹ mí pa bẹ́ẹ̀ yẹn.
Mo kọ́ta mo kó pé o.
Ọ̀tá ń jẹ́ òpè gbọ́dọ̀ fọ̀hún.
Bàbá, mo fún yín ní ẹ̀wọ̀lé ẹ tó dé yìí, ó tó ṣàfihàn sí mi.
Ẹ jókòó, ìkọ̀kan ìkọ̀kan báyìí ni máa nà yín. Ẹ gbà pé ayé pé méjì.
Ẹ má rò ẹ tó jókòó yìí.
Bàbá,
Tó bá yẹ pé orí tí wọ́n dán yẹn ó fi ṣoògùn wá bí, o ò lè jẹ́ gbà.
Ok, àlẹ́ òkè ṣeré o.
Gbà.
iṣẹ́ tèmi ń ṣe jẹun rèé.
Àwa ọmọ
Ṣé wo ilẹ̀ wà?
ìwé ilẹ̀ wà níwèé òkè, ìwé òkè, wà níwèé òkè.
Kò ṣeré Moscow ló ń jẹ́ bẹ́ẹ̀ pé ṣé ìwé ilé wà tẹ́fẹ́ fi sí i.
Ó máa ń wá ìwé ilẹ̀ àti ìwé sánmọ̀. Ìwé sánmọ̀ ó lè ó lè.
Mo wí pé n kò wá ṣeré lẹ́nu.
Òun rèé, òun rèé, òun rèé.
Àyè ọba yìí má pa lẹ́sẹ̀ yìí.
Wàá padà sẹ́gbà ńgbà tó bá yá. Orí àpé ńgbà tó bá nù ẹ̀, wàá ti délé iná kó tó mọ̀ pé ó dẹ́gbà.
Mo ti gbọ́.
Ó tó yẹn.
Ó jù bẹ́ẹ̀ lọ o. Ó jù bẹ́ẹ̀ lọ, ó jù bẹ́ẹ̀ lọ.
Àbá ń pè o.
Bàbá, ẹlẹ́rù ẹlẹ́ẹ̀lówó ẹ ní bí àwọn gíní ọ̀pá márùn tẹ́ tí ìran àbí ilé sí ọ̀pá márùn kémi jẹ́ kí n yà gbé fún Esto kó bá mi sẹ́ǹdẹ̀ sí London tèmi.
Ẹ ò ráṣọ wọ̀.
Eléyìí kò ṣeré Moscow ni o.
Dé lọ́ba, dé lọ́ba, dé lọ́ba, dé lọ́ba,
Bàbá ń ta o.
Kò sí nǹkan kan.
dé lọ́ba,
Kò ṣeré Moscow ni bàbá.
Ọba yìí máa kú lẹ́sẹ̀ yìí.
dé lọ́ba. Ó sùn, ó sùn.
Orun kò kùn mí o.
Má jẹ́ kó orun kún ẹ o.
Àfòkùnkùn bójú sí iṣẹ́ ibi, ẹni burúkú fojú jẹ ẹni rere, ojú ẹ̀dá la rí ọ̀rẹ́ òdenu tó retí kàláyé ọ̀kan ò ní gbé, ire ló bá mọ̀ ò tẹ̀ra mọ́, àbọ̀ wá bàlàyé ò tẹ̀ra mọ́.
Nínú rẹ̀ ò tẹ́ra mọ́, àbọ̀ wá bàlàyé ò tẹ́ra mọ́. Oníṣẹ́ ibi ò tẹ́ra mọ́, àbọ̀ wá bàlàyé ò tẹ́ra mọ́. A kò ní gbàlúbọ̀sà ká fi kálá, èyí tá bá ti gbìn là máa ká. Onínú rẹ̀ ò tẹ́ra mọ́, àbọ̀ wá bàlàyé ò tẹ́ra mọ́. Onínú rẹ̀ ò tẹ́ra mọ́, àbọ̀ wá bàlàyé ò tẹ́ra mọ́.
Ẹ ta bàbá.
Mo wí kórìí tèmi rò sí má bẹ̀rẹ̀.
Ó wà jọba, ó wà jọba, ó wà jọba. Ọ̀nà yìí ṣèṣe ní ta gan-an oníkà mẹ́sàn-án náà lòun náà máa ń wá kí wọ́n ti ń pè é, ó ń wá síbí.
Ọba yín kò wúlò látẹ̀kùn, tèmi àwúlò lẹ́sìn.
Kọba máa wú ó ń sá lọ ni borí pọn danran.
Ẹ bá wọrí mo wà fún yín.
Ẹ̀rù bà ó ráyè mi, ẹ̀rù bà orí.
Kò sí ara.
Mo dẹ́rù bà bọ̀ dẹ́ dẹ́rù bà bà ẹ̀.
Àfòkùnkùn bójú ṣe ṣẹ́ ibi, ẹni burúkú fojú jẹni re, ojú la rí ọ̀rẹ́ òde nú.
Àti pàfà àti pé wòlíì wọ́n ti wá ṣàdúrà, kàkà kó sàn lára ìyá àjẹ́, gbogbo mẹ́rin ló fi ń bóbìnrin, ó tún bàjẹ́ sí leléyìí. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ẹ má jẹ́ kó sọ mí lórúkọ tí ìyá ò sọ mí.
Àwọn madam, ṣe rí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, mi ò rí pé mo ní nǹkan kan tí mo lè sọ sí. Torí ìgbà tí mo fún yín ní option tèmi, ẹni tí oní pásítọ̀ àti aláàfáà lẹ́fẹ̀ẹ́, ẹni pẹ́pẹ́sẹ́ ẹ babaláwo nínú school compound, kí ni káwọn òbí máa sọ, kí ni ojú òní kó máa fi wò yín, ẹ ti ti sentiment bọ̀, èmi dẹ̀ ti hands off. So bóyá àdúrà ọ̀dẹ̀ tó ni ẹ ká tún pa àwọn wòlíì àti aláàfáà kó tó wá gbàdúrà sí. Ṣọ́rọ̀ mi yé yín sìn, ọtí mi lè sọ nìyẹn. Mi ò ṣe ẹ lọ, ẹ bá mi ṣe ọ̀rọ̀ pásítọ̀, ẹ jẹ́ kí n gbọ́.
Mr. Akínbọ̀bọ̀yé. Ha. Hey.
Ẹ wo ọ̀gá, tíná ò bá tán láṣọ, ẹ̀jẹ̀ ò kí ń tán léèékánná o. Bóyá ká kúkú pé babaláwo tí Mr. Akínbọ̀bóyè sọ. Ẹ mọ̀, tá bá pè wọ́n sìn, àwọn náà á wá ṣe títí wọn. Àwẹ̀ mẹ́ta dẹ̀ ni wọ́n ní kò kí ń dọbẹ̀ ni.
Miss Ọláfísọyè, ma, ẹ mọ̀ nǹkan tí màá ṣe fẹ́mi. Ẹ lọ bá mi bá Mr. Akínbọ̀bọ̀yé. Ẹ sọ pé kó jọ̀ọ́, pé kó padà wá sí ọ́fíìsì mi. Ẹ jọ̀ọ́, ẹ lọ bá mi bá wọn. Embarrassment ń pọ̀ jù. I can't take it anymore. Ẹ lọ bá mi pè wọ́n wá, ẹ jọ̀ọ́, please. Ẹ jọ̀ọ́.
Ìpínlẹ̀ èkó ń jẹ jù, ara ẹ̀ máa gbọ́n, máa gbọ́n, máa
Ẹ gbà mí, ẹ gbà mí, ẹ gbà mí.
Kí ló ṣẹlẹ̀? Kí ló dé?
Ẹ ṣe, actually a lọ sí ọjà, a lọ ra adìyẹ. Ẹni mi tí mo gbé ata kọjá lẹ́ẹ̀kan, nígbà tí mo dẹ̀ ra ata yẹn dé, abáníkà pa adìyẹ. Bí adìyẹ ṣe di èèyàn mọ́ lọ́wọ́ nìyẹn o.
Wonder shall never end. Ẹ lọ́ra di ó déyàn. Ìyá Sàdíà, báwo lọ̀rọ̀ yẹn ṣe rí létí ẹ̀?
Kàyéfì ńlá mà ní. Wọ́n lọ rẹ dìyẹ. Wọ́n wá fẹ́ pa. Ó wá dé èèyàn. Ẹ ṣèbó lọ́jà làwọn ti rà á. Kó ní ìṣó lọ́jà àbí tán ti rà á.
Ẹ jẹ́ á lọ, ẹ jẹ́ á lọ sọ́jà.
Ẹ wo, ẹ wo, àsìkò jẹ́ mẹ́sẹ̀ la wà o.
Àbí kẹ́mi pariwo.
Ẹ wo, nítorí ṣẹlẹ̀ yìí, ṣé èṣù ni Ọlọ́run?
Àwọn tẹ̀ ń wo ọmọléèwé ni wá àkejì olè Ọlọ́run. Ebi ló sọ wá débẹ̀, ebi ló sún wá débi ká máa jí nǹkan nìkan alọ́ jáde yẹn ni ẹjọ́.
Ẹ lọ jẹ́ díẹ̀. Orí mi.
Mo rí yín sà.
Kí lorúkọ ẹ?
Tolú.
Tolú lorúkọ ẹ. Báwo ló ṣe wá débi?
Kò yé mi sà.
Fine, ibi tí ẹ ti gbé ẹdìyẹ tó ti dèèyàn mọ́ yín lọ́wọ́, ó yá ẹnì ṣe ń bẹ̀ kó tó di tọlọ́pàá. Ó yá, yá.
Ẹ jẹ́ kí mi pè láńlọ́ọ̀dù.
Ẹ kò tí ì lè.
Ọkú ẹjọ́ ṣe fẹ́fọ̀ kan fún mi, ẹ má ṣe láláriwo tá a máa rìn lọ títì.
Ẹni ṣé jáde, àṣàwọn olè là ń bá gbé àwọn olè ajẹ́dìyẹ.
Ẹ kíyèsára o, ibi ẹ̀dá ń báyé lọ yìí kò máa yé ni tó. Mo ní kẹ́ kíyèsára o, ibi ẹ̀dá ń báyé rè yìí o, ó tójú sú ni. Abo ajá ló mọmọ tiẹ̀ fún lọ́mú. Mo lábo ajá ló tún mọ tòdù ọ̀yá kì í mọ́lẹ̀ pa o. Ọmọ ọlọ́mọ làrán níṣẹ́ de tòròtòrò, ìkà ò jẹ́ ṣe tiẹ̀ bẹ́ẹ̀. Ẹ fura o, abiyamọ ayé ẹ mọ̀ fura.
Àwẹ̀ tọ́pẹ́ Àlàbí. Ó ti ń gbọ́ lọ sùkúl.
Ẹ káàárọ̀ sà.
Kó sọ kí ó rè sùkúrú.
Wọ́n ní gbogbo wa padà sílé.
Ọjà lónìí.
Ó tì ọ́.
Ẹ̀kọ́ ti yá ní.
Aláwọn ọmọ wọn ń sọnù ní school wa.
Iṣẹ́ ni mi gbé yẹn.
Last month ọmọ sọnù. Last week ọmọ sọnù. Gbogbo àwọn òbí wọn ṣe lọ́ọ́ ya wọ́n náà máa kó wá mi. Ọmọ kó wá sí school. Wọ́n jẹ́ ní ká máa lọ́lé nìyẹn. Mo dẹ̀ sọ fún yín pé Greenfield mo fẹ́ máa lọ. Ẹ̀yà rí. Ṣebí tí má ti sọnù, ojú yín yẹn á wálẹ̀.
Ọmọ orú bàbá ọní, let me tell you today. Ó lè sọnù, ẹ̀yìn gbọ́ mi Ìjẹ̀ṣà. Ọgbọ́n ìgbọ́ mi Ìjẹ̀ṣà lóore. Ẹ̀yìn gbé, àṣà ìgbọ́ ọmọ bá kéré. Ṣé o ní bó ṣe mìíràn ni mo mi sọ? Kí mo bá rọkùnrin ẹ bá dá léyìn máa ti lé. Pé o fẹ́ lọ́kọ pé gbẹ̀lọ́la máa ní ọkùnrin kan kí o mú kó ló jáde máa lé. Ọtí gbọ́.
Mi ò lọ bẹ̀ mọ́.
Wọ́n bí iye rẹ̀ dá lọ́nà ọ̀run. Gbẹ̀ngà ẹ̀kọ́ ní tiẹ̀. Gbẹ̀ngà ẹ̀kọ́.
Ó wà nílé ẹ̀ẹ́dẹ́gbẹ̀rún mi lẹ́nu lọ́bẹ̀ mọ́.
Ọmọ mi sọnù, ìwọ náà nà wà olómi yó. Àṣà ìgbọ́ ọmọ bá kéré, ẹ̀ gbọ́ ọmọ Ìjẹ̀ṣà.
Èké ní pẹ̀lú èpè ní pòlè, ilẹ̀ dídà ní pọ̀ rẹ̀ mínú. Ẹnìkan ò ní gbé àlùbọ́sà kó fi kálá láyé ta wà yìí o. Ohun tó lúkálùkù bá ti gbìn sóun là máa ká. Máa má ṣe o, máa má ṣe o, ìkà ò dáa. Máa má ṣe o, irú èyí ò lérè. Máa má ṣe o, ìkà ò dáa.
Ojúmọ́
Máa má ṣe o, irú èyí ò lérè.
Wọn wo ni wóore ìmọ̀ràn ká ní tòsí ń gbà.
Torí gbogbo ń tẹ̀dá bá ṣe sílẹ̀ là ń padà bọ̀ wá bá.
Ká lé ní jáde ní tọ̀kọ̀ọ̀kan lé ń wí.
Máa má ṣe o, ìkà kan oníkàbó dọ̀la.
Owó òdòdó ló yọ lóòrọ̀ yìí.
Bàbá, ẹ ra bàbá, ẹ ra bàbá, ẹ mà ṣàánú mi o.
Pẹ̀lẹ́, pẹ̀lẹ́, jókòó.
Ah, adìẹ tí kò kàn mi máa rí.
Wọn ò gbọ́.
Aládìẹ tó yẹ kí n lò fún ètùtù tètùtù kọ̀, mo wá káàkiri mi rí. Gbogbo compound, gbogbo àdúgbò ilé mo ti wá tí mi rí.
Ó léwu o, ó léwu o. Àmọ́ olè ò ní jàgbà kó mọ̀ sí lójú fìrí. Kí ni ó gbadìyẹ kúrò nú àgò? Padà lọ́lé kó lọ wá dáadáa. Tuntun nú àgò rẹ̀ wò. Bó o bá wò tán, kó wọ ẹ̀yìn lélé, kó wo wájú ilé, kó wọ̀ dẹ̀dẹ̀, béèrè lọ́wọ́ ọmọ ọ̀dọ̀, béèrè lọ́wọ́ ọmọṣẹ́, béèrè lọ́wọ́ àwọn ẹbí tí wọ́n ń wá sínú ilé rẹ̀, kódà ajá inú ilé rẹ̀ kó o béèrè lọ́wọ́ rẹ̀. Abájọ, abájọ, abájọ òtúràfù ló yọ sí mi lójú ọpọ́n. Mo ṣe dáfá tán lóòrọ̀ yìí ni. Ifá mi ń ṣẹnu rere kífá ó ní onílé ọgbọ́n ọ̀tún òwò ní wóré ìmọ̀ràn ká ní tòsí ń gbà ká lé ní jáde ní tọ̀kọ̀ọ̀kan léwu yìí. Ọmọ Fọlákẹ́,
Bàbá.
ó di dandan kó wádìí ẹ láwárí o.
Ah!
Àwárí lobìnrin wá nǹkan ọbẹ̀, ewu tí ń bẹ nínú rẹ̀ pọ̀.
Bàbá, ibo ni màá wá sí i? Ah, ẹ pé mo gbọ́dọ̀ rí.
O ò gbọ́dọ̀ mọ́ rí.
Ah, màá rí, màá rí, màá rí, bàbá, màá rí o. Ẹ ṣeun bàbá, ẹ ṣeun, màá rí o.
Ó rí o. Ah, ah, iná ò ṣe é gbé sábẹ́, ejò ò ṣe é tẹ̀ mọ́lẹ̀, ìfura lògùn àgbà.
Sheriff! Bàbá Sheriff!
Lóde madam.
Bí ẹ ṣe mú kọ́nú adìẹ mi mẹ́.
Èmi.
Ẹni tó ẹ lórí láyà, ẹ má adìẹ mi kan fúnra wọn yín láti sóúnjẹ fún. Tẹ́ bàbá mi wá adìẹ mi gbàdúgbàdú, á gbowó àgbàdo lọ́wọ́ yín.
Kí ni nǹkan tẹ́ ń sọ lẹ́nu yìí? Èmi ò ń jáde èèwọ̀ mi ládìẹ.
Ẹ ló máa sọ pé wọ́n yín jọ.
Mi ò ń jáde ẹ.
Ẹ bá wọ́n tẹ̀lé máa sọ̀rọ̀. Wẹ̀rẹ̀ wọ́n nìyẹn. Tani? Ẹ ló máa tó wà géètì jọ. Ẹ bàbá bí ẹ ṣe rìn, ẹ dẹ̀ wá géètì. Ẹ tí mọ̀ nǹkan kan lénìí.
Àwọn ni ilé àwọn bàbá ni, àwọn bàbá ni.
Ilé wa, kí ló ṣẹlẹ̀ ní wa?
Bàbá, wọ́n ní ilé iná ti jí ẹ̀dìyẹ gbé.
Kí ló ṣẹlẹ̀ o? Ẹ so ẹ̀yin àti ọmọ yín lẹ́jọ́ plan tẹ́wá jí mi ládìí ẹ̀.
Kò ń ṣọmọ mi, mo ṣe lè ní kó plan kó wá bá mi jí adìẹ. Rárá, kò ń ṣọmọ mi. Ìwọ ló wá bí wá jí adìẹ. Mo mọ̀ dáadáa, ẹjọ́ máa ń ta draft bí ni. Ọgbọ́n tẹ̀ ń dá nìyẹn.
Officers, ẹ jọ̀ọ́, ṣé bá mi gba adìẹ mi lọ́wọ́ ẹ̀?
Ilé wọn láti jí, ilé wọn láti jí.
Ó yá, adìẹ mi dà.
A wá láti Aláka police station. Wọ́n wá bá àwọn ọ̀daràn yìí. Wọ́n ní àwọn wá jí ẹ̀dìyẹ nú ọgbà bíbà yìí. Ẹ̀dìyẹ tán dẹ̀ wá jí náà, wọ́n nígbà táwọn fẹ́ pa ó yí padà ó di èèyàn. Ẹ̀dẹ̀ ń jẹ́ ká mọ̀ ń sìn pé ilẹ̀ ní ẹ̀dìyẹ.
Ẹ̀yin náà gbọ́ nǹkan tẹ̀ ẹ sọ. Báwo la adìẹ ṣe máa yí padà kó dé èèyàn? Kò possible now.
Adìẹ yí padà kó déèyàn, kò yé èmi nǹkan tẹ̀ ń sọ.
Ẹ bàbá, láti ìgbà tẹ́ ti ń bá mi ṣiṣẹ́ ni mo ti ń sin adìẹ.
Bẹ́ẹ̀ni,
Ṣé gbọ́ pé adìẹ mi dèèyàn rí ni?
ẹ wo, èmi ti ń bá wọn ṣiṣẹ́ tipẹ́. Adẹ ní adìẹ rẹpẹtẹ, adìẹ sì wà lẹ́yìn bẹ́ẹ̀.
Ó yẹ, wọ́n wà lẹ́yìn kùlé mi mẹ́.
Tẹ bá fẹ́ wẹ̀ wá wò, kò sí tó déèyàn, adìẹ ní adìẹ ń jẹ́ ń bẹ̀ ni.
Ó yá.
Ẹ̀dìyẹ yìí pọ̀ ń bẹ̀ yẹn.
Wọ́n pọ̀ ń bẹ́ẹ̀.
Ọ̀rọ̀ ẹnì ṣó ń bẹ̀.
Ó yẹ ìpọ̀ ń bẹ́ẹ̀.
Kí ló dé? Madam, madam, kí ló dé? Kí ló dé, madam? Kí ló ṣe yín? Madam, ẹ kí ló fi kàn án?
Kí ló ṣe yín, madam?
Ẹ madam, what is it?
Ẹ filẹ̀, ẹ filẹ̀, bàbá, ẹ filẹ̀.
Ẹ kí ni? Madam?
Bàbá, àṣé lóòótọ́ ni
Pé kí ni?
pé eré tí ajá bá fogún ọdún sá, ìrẹsẹ̀ fàájì ni fún eṣí.
Ẹ kí ló ṣẹlẹ̀, madam?
Ṣé rí àwọn ọmọ tó máa ń sọnù nílé ìwé mi tó máa ń wá tó kiri, kì í ṣẹ̀yìn mi o.
Ẹ ah! Madam! Madam!
Bàbá,
Ẹ.
ìgbà tí ojú pọ́n mi, tí mi ò rí tájé ṣe, tí mi ò bẹ́gbẹ́ pé, tí gbogbo ilé ayé mi sú mi, ni mo á mọ́rọ̀ mi lọ báwọn àgbà tí wọ́n mọ̀ye.
Ìgbẹ̀yìn ayé mi ò jẹ́ kó ládùn bí oyin.
Pẹ̀lẹ́ mọ̀.
Àtúbọ̀tán mi láyé Elédùwà jẹ́ kó dùn yùngbà.
Fọlákẹ́,
Òwúrọ̀ ọ̀sán máa dàbí pé kálẹ̀ ó yẹ ni.
ọ̀rọ̀ rẹ ti dayọ̀. Nínú tó o béèrè, mo wọlé, mo lọ́ọ́ béèrè wò, mo lọ́ọ́ wádìí lọ́dọ̀ àwọn àjàgùnmọ̀lẹ̀ olúwo òde ọ̀run ni. Wọ́n wá ní kí n wí fún ọ pé ohun tó bá wá yóò ṣeé ṣe, ọ̀nà ọ̀rọ̀ rẹ ti dayọ̀. Kódà kò ná lówó púpọ̀. Pínrín.
Bàbá, kí ló ná mi?
Ohun tó ná rè, abodìẹ 12 àti akọdìẹ 6. Bó o bá ti wá rà, kó méjèèjì pọ̀, wá ilé kó o kàn fún wọn, kó o dà wọ́n pọ̀, kán mọ́ bí sí, kán sì mọ́ rẹ̀ sí. Kódà nígbà tó o bá dà wọ́n pọ̀, ẹ mọ́ wulẹ̀ sọ pé o fẹ́ kọ́lé alárinrin fún wọn o, débi tá yóò ti fura sí ọ pé ṣe lè adìyẹ rè. Ó kàn kó wọn síbì kan téèyàn lè kó wọn sí tá yóò fi ní fura sí ọ. Sórí bí wọ́n bá ṣe ń yé tí wọ́n ń pamọ́ àkọ́kọ́, bẹ́ẹ̀ nílé ìwé rẹ̀ ó mọ gbòòrò sí. Ó wá rí bọ́n bá ṣe ń yé tó ń pamọ́ yìí náà, Rántí o, ẹ̀ẹ̀kọ̀ọ̀kan ó ṣeé ṣe kó mọ́ ọ ṣe àfẹ́rí kọ̀ọ̀kan nínú ọmọléèwé rẹ lẹ́ẹ̀kan lọ́dún, kọ́ mọ́ wá wọn tì. Ìwọ mọ́ ṣòkò ṣe wàhálà, jẹ́ kí wọ́n mọ́ wá wọn. Àwọn ọmọléèwé tó ń wá yìí, àwọn ni wọ́n ń rọ́pò àwọn adìyẹ o. O ò gbọ́ mi yé? Pẹ̀lú ṣó gbàgbé ohun tí mo náírà tá a gún mọ́ra wọn? Ewé adigbọ́nàkú, irun orí wèrè, ó sí ẹ̀lérí, àtàǹpàkò ẹni ṣọ̀pọ̀nná ló pa. Gbogbo àwọn eléyìí láàjò pọ̀ ní òdọ̀ṣẹ́ fún wọn. Tó bá ti dọṣẹ, gbogbo rẹ̀ lówó. Wòmí, ó lówó láyé. Wọ́n gbódi ọ̀run kọ́ ha, wọ́n mọ̀ béèrè ibi tó o ti rówó tiẹ̀ ni. Àmọ́ àìrídìí òkun, àìrídìí ọ̀sà, àìrídìí ọmọ ní gèlègèlè, wọn ò ní rídìí rẹ̀ láéláé.
Ṣé àwọn àlàyé tí wọ́n ṣe fún tẹ́lẹ̀ yìí dáadáa yé mi? Àbí mo fẹ́
Kí ló tún kù?
Mo fẹ́ kí òkìkí iléèwé mi kó kàn káàkiri gbogbo àgbáyé, kí n máa rí tajé ṣe.
Ọ̀rọ̀ rẹ yé mi. Ṣé nítorí ohun ẹbọ tí mo kà á lẹ̀ tí ò ná lówó púpọ̀, ṣé ó dìgbà tí n bá ní o lọ kó gbogbo owó ilé ayé wá kó o tó mọ̀ pé mo gbọ́ lágbọ̀ọ́yé? Ọ̀wù ìwọ ò ṣe fìyókù lẹ̀ fún mi. Ẹ ṣé o rí lọ́dọ̀ tèmi? Àṣà pé ò jẹ́ oògùn tí ò jẹ́ ewé rẹ̀ ló kù kan. Àìwo wárápá gbowó, àìwá àrùn ẹ̀tẹ́ gbòbì. Èèyàn tó bá wo wèrè tó gbẹ̀jẹ́, bó pẹ́ bóyá ọmọ rẹ̀ ó bugi jẹ ni. Èmi ò náwó tí wọ́n gbà lọ́wọ́ rẹ̀ nísìn, àmọ́ ìwọ mọ́ lọ. Àmọ́ ńgbà tí iṣẹ́ bá jẹ́ kò mọ wá dúpẹ́ lọ́wọ́ àwọn bàbá yín rẹ̀, àwọn ìyá yín rẹ̀, kò mọ dúpẹ́.
Bàbá, ẹ ṣeun. Ah, bàbá, ẹ máa ṣeun o.
Dúpẹ́ lọ́wọ́ àwọn bàbá rẹ̀, dúpẹ́ lọ́wọ́ wọn.
Ẹ ṣeun bàbá. Ẹ ṣeun. Oníkere kó súnkere, oníkù kó tìkù, tí wọ́n fi parí ní tí mo fẹ́ ṣe ń sìn. Kí ẹnikẹ́ni má ṣe wọlé, kí ẹnikẹ́ni má ṣe jáde. Ẹ̀yin tó wà láyé o, ẹ gbóhùn mi ṣàṣẹ. Ibikíbi tí Tolú bá wà, jẹ́ kó jẹ́ mi ní ho ho ho. Tolú o, Tolú o, ọ̀yá, ilẹ̀ pẹ̀pẹ̀, ilẹ̀ pẹ̀pẹ̀, ilẹ̀ pẹ̀pẹ̀, ilẹ̀ pẹ̀pẹ̀. Wọ́n ní tádìẹ bá gorí àbá, ó máa ń yóò padà ní. Ọ̀yá, ọ̀pàpà pàrọ̀dà, ọ̀pàpà pàrọ̀dà, ọ̀pàpà pàrọ̀dà. Ẹ̀yin tó láyé, ẹ ṣeun, ẹ ṣeun. Ó wáyà o. Kọ́níkere kó ṣíkere, kọ́níkù kó ṣíkù, kó máa wọlé, kó máa jáde. Owó mi tí wàá lè kàn sílé mi. Àlọ́ ló bí ọlọ́tọ̀, ọlọ́tọ̀ ló bí ọlọ́mọ, ọlọ́mọ làkọ́ bí ọmọ òrìṣà. Olúpète olùgbìmọ̀ àwò ni wọ́n ṣe. Wọ́n ní kí n kóbì fàlára, èmi kóbì fàlára. Wọ́n ní kí n kóbì fàjèrò, èmi kóbì fàjèrò. Olúgbòhùn á gbóhùn mi o. Bí àáké bá gégi inú igbó, olúgbòhùn á sì gbà á. Gbogbo ohun tí mo bá sọ, ó di àṣẹ lẹ́nu. Ẹ̀yin aláyé, ẹ gbà á o. Ẹ̀yin tó láyé, ẹ máa ṣeun. Ẹ̀yin ọ̀rọ̀ wọn níṣẹ́ fàyàtì, ẹ ṣeun. Ibikíbi tí ìwọ ọmọ tó
Madam.
Bàbá, bàbá.
Èèyàn máa ṣòro.
Ẹ ní sùúrù fúnra yín. Madam, ó ṣubú, ó ṣubú, ó lè rìn, ó lè rìn, ó máa tẹ̀lé wa dé àgọ́ wa. Sergeant, corporal, ẹ gbé dìde.
Officer.
Ṣé ẹ máa tẹ̀lé wọn ni àbí ẹ máa dúró síbí? Torí ọ̀daràn paraku ni woman yìí.
Ẹ máa mú wọn lọ ná, ẹ máa mú wọn lọ ná.
Fi kíní sí lọ́wọ́ mẹ́.
Ẹ kíyèsára o, ibi ẹ̀dá ń báyé lọ yìí kò máa yé ni tó.
Station wo lẹ́lẹ́ tí wá?
Mo ní kẹ́ kíyèsára o, ibi ẹ̀dá ń báyé rè yìí o, ó tójú sú ni. Abo ajá ló mọmọ tiẹ̀ fún lọ́mú. Mo lábo ajá ló tún mọ tòdù ọ̀yá kì í mọ́lẹ̀ pa o.
Ayé mà lé o. Àṣé kìí ṣe èèyàn lèèyàn bá gbélé. Yí ọmọ ọlọ́mọdé díẹ̀ fi ṣòwò. Èèyàn láti wo dáadáa o. Gbogbo àwọn ọmọbìnrin tó ń dálé mọ́ṣú tí wọn kì í lọ́kọ yìí. Ìdí tọkùnrin ò ṣe ń pẹ́ pẹ̀lú èrè. Ìsàlẹ̀ ọ̀rọ̀ lẹ́gbin lóòótọ́, ó ní ẹ̀gbin. Ayaya, àfi kéèyàn tẹra mọ́ gbogbo ohun tó bá ń ṣe. Kéèyàn tẹra mọ́ dáadáa, bí rere ló bá ń ṣe, tẹra mọ́. Bí kà ló bá ń ṣe, tẹra mọ́. Báànú ló bá ń ṣe, tẹra mọ́. Bó ń gbọ́mọ lọ́mọ lójú ni, tẹra mọ́. Ẹ̀san ẹ̀ ń bọ̀, òun ló délẹ̀ yìí.
Torí tí ká ọ̀kan ò ní gbé ire ló bá mọ tẹ̀ra mọ́, àbọ̀ wá bàlàyé ò tẹ̀ra mọ́.
Bàbá, you are under arrest.
Kí ni mo ṣe? Ẹ̀ṣẹ̀ wo ni mo ṣe? Kí ni mo gbé ń bá yín? Ọjọ́ mo ti ń fàwé ìbò jẹun kò fọ́ mọ́ mi lọ́wọ́ rí. Ẹ̀yin ọlọ́pàá, kí ni mo ṣe fún yín?
Arábìnrin tẹ́ ń ṣoògùn fún tó ń sọ àwọn ọmọ ọlọ́mọ di ẹdìyẹ, tó sì ń sọ ẹdìyẹ di owó tó fi ń rí tajé ṣe. Nínú ìwádìí wa, ó ti jẹ́wọ́ wípé ìwọ ni bàbá àṣàlẹ̀ òun.
Àmọ́ dégun ẹni bá fọre tó tún fọbi, à ń fọwọ́ gbàlẹ́ jìnnà. Ṣé ìdí nù tí ajá yín fi wá wọlé tẹkùn wá? Àbí?
Dúró! Tó bá gbìyànjú láti mú nǹkan níbẹ̀ yẹn, máa fi ìbọn yìí fọ́ orí ẹ̀ jágajàga.
Àwa nìkan kọ́ la wá o. Àwọn ọlọ́pàá tó kù wọ́n ti yí agbègbè yìí ká. Àti wípé àwa tẹ́ ń wò yìí, ọmọ ọ̀dọ̀ àgbà gidi ni wá. A ṣe wọlé tán yìí wá. Bí bẹ́ẹ̀ kọ́, ẹ má fi àwàdà ṣe ẹ̀yẹ. Abẹ́ta kẹtẹ̀lé wa.
Gbẹ̀yìn ayé mi ò jẹ́ kó ládùn bí oyin. Àtúbọ̀tán mi láyé Elédùwà jẹ́ kó dùn yùngbà.
Bàbá, ẹ̀rìn ẹ̀rìn ẹ̀rìn, kò sí wàhálà, kò séwu lóko ẹnì ṣó.
Òwúrọ̀ ọ̀sán ò máa dàbí pé kálẹ̀ ó yẹ ni. Àtúbọ̀tán mi láyé má ṣe jẹ́ kòkòrò bí ìwọ. Ìgbẹ̀yìn ayé mi ò jẹ́ kó ládùn bí oyin. Àtúbọ̀tán mi láyé Elédùwà jẹ́ kó dùn yùngbà. Òwúrọ̀ ọ̀sán ò máa dàbí pé kálẹ̀ ó yẹ ni. Àtúbọ̀tán mi láyé má ṣe jẹ́ kòkòrò bí ìwọ. Mama zeun, mama bá wọn dúró. Mama zeun, mama bá wọn síkà o. Ẹ̀dá tó bá hùwà rẹ̀ tó ṣiṣẹ́ rẹ̀ mo ní ó dá mi lójú pé èbúté rẹ̀ ní ògùn lẹ̀ sí i. Ìgbẹ̀yìn ayé mi ò jẹ́ kó ládùn bí oyin. Àtúbọ̀tán mi láyé Elédùwà jẹ́ kó dùn yùngbà. Òwúrọ̀ ọ̀sán ò máa dàbí pé kálẹ̀ ó yẹ ni. Àtúbọ̀tán mi láyé má ṣe jẹ́ kòkòrò bí ìwọ. Ìgbẹ̀yìn ní kóró ènìyàn ṣe rere dàbọ̀. Ìgbẹ̀yìn ní kóró ènìyàn ṣe rere. Ìgbẹ̀yìn ní kóró ènìyàn ṣe rere dàbọ̀. Ìgbẹ̀yìn ní kóró ènìyàn ṣe rere. Ẹ̀dá tó ń pẹ́ dá lẹ́kún jayé bó pẹ́ títí wá gbèrè iṣẹ́ rẹ̀.
Ìgbẹ̀yìn ní kóró ènìyàn ṣe rere, jọ̀wọ́ ṣe rere. Ìgbẹ̀yìn ní kóró ènìyàn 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 ṣe rere. Ẹ̀dá tó ń pẹ̀dá lẹ́kún jayé bó pẹ́ títí wá gbèrè iṣẹ́ rẹ̀. Ìgbẹ̀yìn ní kóró ènìyàn ṣe rere.